نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها الإخوة والأخوات في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Bákan náà kí Ọlọ́run Ọba àlékẹ́ọ́lá kó bá kẹ́ gbogbo àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹni tó bá tẹ̀lé wọn lórí dáadáa. Mo kí gbogbo àwọn mashayikh wa tí wọ́n wà ní ìkàlẹ̀ láì dá ẹnìkankan sí. Kọ́lọ́run Ọba àlékẹ́ọ́lá kí ó jẹ́ ká rí wọn pẹ̀lú lórí dáadáa. Ọba tí ó ṣe wọ́n ní sábàbí ìtọ́nisọ́nà àìní ìmọ̀ ṣe mọ́, kọ́nà subhanahu wa ta'ala kó mọ́ fi ṣe àdánwò fún wa. Bákan náà mo kí gbogbo àwọn ọmọ ìyá lọ́kùnrin àti lóbìnrin tí a ń gbìyànjú láti lékún ní àgbọ́yé ẹ̀sìn, láti tẹ̀lé ntọ́nà ọba àlekè ọlá sọ àti tí Ànábì Muhammad sallam tí ó pè wá sí. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala ìmọ̀ àmàlù kọ́lọ̀n kí ó fi ta wá lọ́rẹ. Ìmọ̀ tí a ń kọ́ yìí kọ́lọ̀n má jẹ́ kó jẹ́ okùn fa burú fún wa lọ́jọ́ gbé alkiyama. Inshallah ta'ala, ohun tí a máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí àwọn Sheikh wa al-Ustaz Kamaldeen hafizahullah ta'ala bí wọ́n ti sọ, òun náà ni tó ní í ṣe pẹ̀lú ta'addudu zawjat, ahkamuhu wa dawabituhu wa manafi'uhu. Ìfẹ́yàwó jẹyọ kan lọ, kí ni ìdájọ́ rẹ̀? Bákan náà àwọn nǹkan wo ló dé, àǹfààní wo ni àwa fẹ́ rí ń bẹ̀? Abẹ́nú ọba subhanahu wa ta'ala gbogbo tí a bá sọ lórí àkọlé ọ̀rọ̀ yìí kọ́lọ́ jẹ́ kó ṣe àǹfààní fún wa. Tí a bá wò ní àárọ̀, àwọn Sheikh wa Abdurrauf Bello hafizahullah ta'ala wọ́n bá wa sọ̀rọ̀ lórí ìgbéyàwó àtàwọn àǹfààní ẹ̀. Ẹ rí pé nígbà tá a rí àǹfààní ìgbéyàwó, inú kálukú wa náà ń dùn. Ẹni tí ó ti fẹ́yàwó gan-an ó fẹ́ lè jáde lójú ẹsẹ̀ láti máa wá kíni, láti máa wáyàwó. Pé àṣebá àǹfààní ẹ̀ ṣe pọ̀ tó rèé. Nígbà tí àwọn Sheikh wa Abdul Barakat al-Ustaz Abdulgani Jumu'a hafizahullah ta'ala tí wọ́n bá wa sọ ọ̀rọ̀ ìwọ̀ tó wà lórí káfẹ́yàwó pé àsìfẹ́yàwó tẹ́jọ́ owó ọbẹ̀ ló ṣòro. Mo rí kójú àwọn èèyàn kọ́rẹ́ lọ́wọ́, nkálukú wá ń ṣe muhasaba ara rẹ̀ níbi tó kù sí. Bàbá tẹ̀ ráwọn obìnrin aráwọ̀ ọkùnrin. Ẹ jẹ́ ká mọ̀ pé tá a bá mọ àǹfààní tó sọ fún wa yìí, tínú wa ń dùn pa fẹ́ fẹ́yàwó, àbá àta ti fẹ́, tí wọ́n ń dùn pa àǹfààní tó wà ń bẹ̀rẹ̀, ẹ̀san tó wà ń bẹ̀rẹ̀, ẹ ká mọ̀ pé ojúṣe ó wà fẹ́ ní kọ̀ọ̀kan wa. So kí kálukú wa náà ṣe mùrọ́jà ara rẹ̀. Balil insanu ala nafsihi basira walau alqa ma'azira. Ọmọ yẹn fúnra ara rẹ̀ òun náà mọ ibi tó ń kù sí.
Kí kálukú wa náà kí awòye síra wa, àwọn ẹ̀tọ́ tá a ti ń fúnra wa ká gbìyànjú tá a ti ń rí ṣe ká tẹ̀síwájú. Àwọn èyí tá a mọ̀ tó yẹ pé tó pàkíyèsí wa sí, ká tètè yára máa ṣe lọ́kùnrin wa àti lóbìnrin wa. Àwọn èyí tó yẹ pé a mọ̀ tẹ́lẹ̀ náà ṣùgbọ́n látara ìdí kan sí kejì àmẹ́hẹ̀ńbẹ́ ká lọ tún bẹ̀ náà ṣe. Ẹ̀wá rí tí áníkémi sọ yìí, àwọn kọ̀ọ̀kan máa fẹ́ ń gbọ́ nínú àwọn èèyàn, àwọn náà làwọn ta ni àwọn ọkùnrin tí wọ́n mọ̀ dùn náà.
Ẹ dákun àwọn obìnrin tí a wà bẹ́ẹ̀ ẹ TV tí wọ́n gbé sọ́dọ̀ wa, so yóò kàn wá pé a ti súnmọ́ púpọ̀ jù pé torí ó máa lọ jábọ́, so ká sún sẹ́yìn díẹ̀ díẹ̀ jọ ibẹ̀ yẹn ò gba yín lóòótọ́, àwọn bẹ́ẹ̀ ti pọ̀ tó àwọn ẹja sún sẹ́yìn díẹ̀ díẹ̀ fúnra wa, ká wá fi àyè lẹ̀ fún orí TV yẹn torí àwọn ọmọ wa, ká dẹ̀ kọ̀ǹtú àwọn ọmọ wa tí wọ́n lè máa fọwọ́ kàn. So á ní ká padà bá yín tún tàn sí. So ẹ dákun, ẹja sún sẹ́yìn díẹ̀ díẹ̀, wọ́n wá tún tàn fún yín.
Náà gẹ́gẹ́ bí tí mò ń bá lọ, àwọn ikọ̀ kan nínú àwọn ènìyàn làwọn ọkùnrin wọ́n máa fẹ́ ń gbọ́ ilé tó bá ti kà pé ká fẹ́yàwó ju ẹyọ kan lọ, àtẹni tó lè mójútó mọ́jẹ̀mú rẹ̀ àtẹni tó lè mójútó yóò fẹ́ gbọ́. Àwọn ọkọ̀ kan náà làwọn obìnrin wọn yìí fẹ́ gbọ́. Àìsọ pé gbogbo wọn ò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yìí fẹ́ gbọ́. Bó tiẹ̀ jẹ́ pé òfin Ọlọ́run ọba àlekè ọlá ni, ìyẹn sì máa ń tẹ̀lé rẹ̀ bá fòfin Ọlọ́run ọba ni. Àtàádùd àbí ká ń tàádùd zawjat, káfẹ́yàwó jẹ́ ọ̀kan lọ. Àkọ́kọ́ gbólóhùn àtàádùd, kí ni tá ń pè bẹ́ẹ̀? Àǹtàbá nìkan tàádádà ayé sọ́ra za àdàdìn yẹn pé ó di tó ló ń kà. Tí n bá ń wé ilẹ̀ ọ̀kan bó ṣe yẹ ọ̀kan sìn, a lè ròyìn ẹ̀ pé ní kìtàbùn muta'addid, torí pé mélòó ni? Ẹyọ ọ̀kan ni. Wọ́n tá bá fi kankan tá tó fi kankan ìgbà ìláwa ní al-kutubu al-muta'addida, ìwé tó ṣe kíni tó ló ń kà. Àyípẹ́ àlè ròyìn ẹyọ ọ̀kan pé al-muta'addid ìyẹn tó jẹ́ ẹyọ ọ̀kan lọ ni. Bákan náà az-zawjat, àwọn ìyàwó, látara gbólóhùn azawjat ìyàwó, tabaka gbogbo ẹ̀pọ̀ tó pọ̀ lórí kíní zawjat, ìyẹn ni pé lábo. Tàbá ní azawju lédè Lárúbáwá, lákọ lábo ni. Ìyẹn ló fà tó pé azawjatu tá a fi tá a sí, a tún lè yọ tá a kúrò mẹ́kọ́ jẹ́ azawju, kó jẹ́ pé ìyàwó náà ní ó ṣe kíní ní ó mọ̀ tú. Ìyẹn gan ó wà ní Al-Qur'an. Nígbà tó náà bọ́ ọba àlékè ọlá tí ń sọ̀rọ̀ fún wa nípa ọ̀rọ̀ Zakariya, ọlọ́ni wa aslahna lahu zawja, yẹn pé ìyàwó rẹ̀ tó ti dàgbà tó rò pé ò lè bímọ mọ́, a tó wá ṣe dáadáa fún tolúwa ń pẹ́ tó lè bímọ. Ẹ pé zawj lọ́lọ́run lò fún ìyàwó náà bí. Ẹ pé azawjatu a máa ń lò fún ìyàwó, bọ́tọ́ wá ní azawju a tó lè lò fún ìyàwó àti kíni àtọkọ. Taba lò bẹ́ẹ̀ nígbà tábà ká gbogbo ẹ̀kọ́ yóò di al-azwaj, ìyẹn gan ló pọ̀ nù al-Qur'an, illa ala azwajihim aw ma malakat aymanuhum wa azwajuhu ummahatukum. Àyíká wá ní ta'addudu zawjat, àtúntò pé ní ta'addudu azwaj, méjèèjì náà ló lọ. Ṣùgbọ́n ká lè bá a mọ̀ pé àwọn obìnrin káfẹ́yàwó púpọ̀, ohun tá a gbà lérò náà wọ́n pé tààdùdù sàwùjáàt, tó kó bí náà wọ́n pé tààdùdù làṣíwájì, kálọ́kọ́ kíní kálọ́kọ́ púpọ̀, ó lè gbé ìrújú wá bẹ̀. Ṣùgbọ́n wọ́n ní sàwùjáàt, obìnrin kan là ń ṣe kíní là ń lò yí wọn fún. Ẹ pé káfẹ́yàwó kò jẹ́ ẹyọ kan lọ, là ń pè ní tààdùdù sàwùjáàt. Káwá fẹ́yàwó jẹ́ ẹyọ kan lọ yìí, ìgbà wo ló ti bẹ̀rẹ̀? Ẹ ká béèrè eléyìí lọ́wọ́ ara wa, torí pé lẹ́ni wọ́n lè fi bá wa mùsùlùmí, ẹ̀yin tẹ́ mọ́ ń kóbìnrin jọ sígbà tánàbí dé ní kákó yàwó kó jẹ́ ọ̀kan lọ ló ṣẹlẹ̀ ní àbótiwà tipẹ́. Tàbá wò tán láti pẹ̀lẹ́ àrípé títí ń bẹ ni.
Àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ, àyẹn tó fẹ́yàwó ju ẹyọ kan lọ, bí ànábì wa Ibrahim alayhi salam, ó fẹ́yàwó, ìyàwó kan ló bí Ismail fún, ìkan ló bí Ishaq fún, ó fẹ́ Hajar, ó fẹ́ Sára. Bákan náà ànábì wa Suleiman alayhi salam, gẹ́gẹ́ bó ṣe wá nù riwaya al-Imam Bukhari nínú hadithi Abu Huraira radiyallahu ta'ala anhu, oní Suleiman sọ pé ní la atufanna laylata ala tis'ina imra'atan, ìyẹn pé màá tọ̀ wá, màá súnmọ́ obìnrin kabi tis'in, mọ́kàndínní, afwan, mélòó ni 90, 90 obìnrin òun súnmọ́ wọn. Àwọn obìnrin tí ń sọ ike sára àtàwọ àwọn ìyàwó tó fẹ́ ni, olóhùn súnmọ́ wọn. Kulluhunna ta'ati bi farisin yujahid fi sabilillah, tó yẹ pé ìkọ̀ọ̀kan nù wọn tó bá bímọ, ọmọ yóò dàgbà, yóò jẹ jagunjagun sójú ọ̀nà tọ́lọ́. Ẹ̀kẹ́ bọ́lá ń ṣe fún Suleimanu lágbára tó fún lọ́lá, ó tún bá débi agbára tara náà, wọn ló sì súnmọ́ gbogbo wọn pátápátá. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ yìí kò sọ pé insha Allah gbogbo wọn ò bímọ, àyàfẹ́ yọ ọ̀kan tó bímọ tọmọ wọn ò sì pé lẹ́dà. Níta fẹ́ lọ mi ni pé Suleiman ó fẹ́ yàwó ju ẹyọ ọ̀kan lọ, fẹ́ yàwó púpọ̀. Bákan náà lànà bí wa Yaqub alayhi salam, nínú tàn jẹ́ kó yé wa pé ní àwọn ọmọ rẹ̀ tí wọ́n pọ̀ nínú wọn ni Yusuf àtàbúrò rẹ̀ wà. Ẹ̀yẹ kìí ṣe ìyá kan náà ló bí gbogbo wọn, ó fẹ́ yàwó jẹ́ ọ̀kan lọ. Àbáwò tàn àwọn al-umamu sabiqa nínú àwọn àjọ tó ti lọ, mithla al-Hunud, gẹ́gẹ́ bí àwọn India, Pasin, àwọn China, láwọn tán wọn tó ti lọ síwájú, ó fi dórí àwọn Lárúbáwá, àríkánú tọ̀ pé wọn máa fẹ́ yàwó ju ẹyọ kan lọ. Al-Imam Tabari nínú tírà àwọn ńlá tí ṣe Tarikh Tabari, wọ́n sọ ń bẹ̀ pé ní inna rajula min Quraishin, èèyàn kan nínú àwọn Quraish, kana yatasawwaju al-ashar, afẹ́yàwó 10 minan nisa nínú àwọn Quraish kánábì tó dé, ààrẹ tó níyàwó 10, ẹlòmí afẹ́ 10, awil akthar wal aqall, àbí kó ju 10 lọ, àbí kó sì mọ́tò. Eléyìí ti wà tipẹ́ kọ́lọ́n ọba alẹ́kẹ́ọ́lá tó gbá Nábì wa Muhammad dìde. Àìpé kìí ṣe nǹkan tó wà khas tó jẹ́ ṣàfáwà mùsùlùmí nìkan, ní tí ń bẹ láti pẹ̀lẹ́ ni. Láwọn ìlú tiwa yìí náà, kí Islam tó mọ wọ̀lú kọ̀ọ̀kan, láàmú gbọ́ pé àwọn tí wọ́n ti lọ lọ́ba lọ́ba àtẹ̀ntì èsọba wọ́n fẹ́ yàwó ju ẹyọ kan lọ. Eléyìí fi wí pé ní súnà kan tó kárí ayé ni, tó sì bẹ̀rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n nígbà tí Islam dé, ó fàwọn èèyàn lẹ̀ bọ́ ṣe ń ṣe, kó tó di pé Ọlọ́run bọba alekẹ́ọ́lá wá fi ìdèdè. Ọlọ́run bá ń sọ fún wa nínú Suratu Nisa, Ọlọ́run ní fankihu ma taba lakum minan nisa, ẹ fẹ́ èyí tó bá dáa tó jẹ́ halali tẹ́ẹ̀sì nífẹ̀ẹ́ sí, tọ́ọ̀bà tó dáa tẹ́yìn náà rí kó dáa. Tọ́rẹ́ lómi sìn nígbà tó bá fẹ́ àwọn tó tí wàhálà bá dé, ó lè ní láti pìlẹ̀ náà lòun ti láìkí ẹ̀, mo kàn rí pé ó ní kíni, ó ní problem, mo ní kí n assist ẹ̀. A bá fẹ́ assist yẹn, ìyànà ọ̀tọ̀, fífẹ́ ọ̀tọ̀ yín tẹ́ fi dé fífẹ́ ni kó jẹ́ ẹni tá a ti kíni tá a nífẹ̀ẹ́ sí. Tí o bá ti sífẹ́ mẹ́ kúkú mọ́ fẹ́, tó bá ní ìdìrànlọ́wọ́ ràn án lọ́wọ́ sọ́nà ẹ̀mí ṣé túláàsì ni kó fẹ́ ni, fífẹ́ nìkan náà fi ràn yàn lọ́wọ́. Ẹ tó bá da tó jẹ́ halal fún yín ní obìnrin ẹ fẹ́. Masina ọjẹ́ méjì, wàsúláàfà àbí mẹ́ta, wà rùbá àbí mẹ́rin. Ìfitọ́nà bọba alikiola kàdé ni. Àìpẹ́ ní àwọn tó sọ pé ní mẹ́lọ́lọ́run wí ń ráìtì, ṣùgbọ́n bí tí wọ́n ti rọ́ǹgì ni pé tó bá yẹ pé mẹ́ẹ̀ tí wọ́n Mutlaku ni ghairu muqayyadin, tí wọ́n ṣe kíní, tí wọ́n dé mẹ́rin bùkọ́tà bá fẹ́ lọ pé mẹ́rin sí mẹ́rin lásọ, ṣùgbọ́n mẹ́ẹ̀tọ́ lọ́wọ́ ṣe kíní olóńdè tó dé. Ọlọ́run bọ́ba lẹ́kẹ́ọ́lá ní fàyín khiftum alla ta'dilu, tẹ́ bá ń bẹ̀rù pé ẹ lè ṣe déédéé láàrin àwọn ìyàwó tó jẹ́ yọ̀kan lọ yìí, fawahida, ẹfẹ́ yọ̀kan, aw ma malakati aymanukum, àbí àwọn ẹrú yín tẹ́ ní ẹ lè máa súnmọ́ wọn lẹ́ni tó bá lẹ́rú ní ìta lè ní kò sí mọ́sìn àkẹlẹ́ gbogbo ẹnu sọ pátápátá pé kò sí lágbàáyé mọ́ ni, ṣùgbọ́n tó bá tiẹ̀ wà yóò kéré. Ẹni tó bá ní ẹrú tí ó sì lágbára ju kó fẹ́yàwó kan lọ, ó lè máa súnmọ́ ẹrú ẹ̀. Èyí ni òfin tí Ọlọ́run bọ́ba àlekè ọlá tó gbé wá nínú Al-Qur'ani rẹ̀. Ìyẹn ni Alimamu Shawkani nínú tírà àwọn Fathul Qadir, wọ́n ní inna hadhihi al-aya, a ní aya yìí tọ́lọ́n ti sọ̀rọ̀ káfẹ́yàwó jẹ́ ẹyọ kan lọ yìí, kẹ́ntì ò bá wá lè ṣe déédéé kó bá mọ́ lórí ẹyọ kan, nasikhatun lima kana fil jahiliya, wọn ló ti pa ìtàwọn èèyàn ń ṣe nígbà jahiliya kẹsì tó dé, ó ti parẹ́. Wa fi awwalil Islam, àbí tí wọ́n ń ṣe ní ìgbà tí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí náà ń ṣe? Min anna lirrajul an yatazawaja min al-ahrar ma sha, pé èèyàn ó lè fẹ́ ọmọlúwàbí tí èsẹ̀ rú, ó lè fẹ́ ètò bá wù ú, kò ló ń kà ń gbà wọn. Ṣùgbọ́n àtàyà ìdé àyà yìí wá parẹ́ pé ó gbọ́dọ̀ ló ń kà. Faqasarahum hadhihi al-aya ala arba, àyà yìí wá bá wọn lórí mẹ́rin fún wọn pẹ̀lú àwọn májẹ̀mú tá a padà máa kà fúnra wa. Ilé fi hàn pé ní káfẹ́yàwó ju ẹyẹ kan lọ, kò ń ṣe pófin ìjọ kan ní, kò sì ń ṣe pàṣàlù kan, òfin ta ní òfin Ọlọ́run ọba ni. Torí inú Alukur'an ta ti rọ́rọ̀ ọ̀run táǹkì, ta ti rọ́rọ̀ àwẹ̀ tá ń gbà, òun náà láti rí òun náà. Náà ẹ wá rọ igbólóhùn Ọlọ́run tọ́lọ́run ti ń sọ iye tá a fẹ́ fún wa yìí, oríṣiríṣi ojú làwọn yẹn fi wò ó, pàápàá jùlọ àwọn tó ní kan ṣe. Ọlọ́run ní ká fẹ́yàwó masna méjì, àwọn míì ní méjì méjì ni, àwọn méjì wá sùláàfà pé wá òyìn lè lè jámù ẹ̀ pé bá fẹ́ méjì tán tó bá tó lágbára fẹ́ mẹ́ta sí, wá rúbà tó bá tó lágbára fẹ́ mẹ́rin sí, kí gbogbo ẹ jẹ́ mélòó, kó jẹ́ mẹ́sàn-án. Ẹ máa gbọ́ orúgbọ́kúgbọ́ ìlẹ́nu àwọn ènìyàn. Àwọn tán kọjá àlà ni ẹ al-ghulat fi masalati ta'addud, àwọn yìí kọjá àlà bí ọ̀rọ̀ káfẹ́yàwó ju ẹyọ kan lọ. A sì ráwọn míì tán ní méjì méjì, mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin, ọ̀nkẹ́ wàá jẹ́ mélòó? 18 tó jẹ́ 18. A sì náà tọ́ pé ní ìtọ́lọ́ fi ń sọ bẹ́ẹ̀ tó ń sọ fún wa ni pé ó tú wàhálẹ̀ ká máa fẹ́ lọ. Bóyá yọ ọ̀rọ̀ la àwọn eléyìí ni bàbá Bello bí ìdá ló ń ṣe kíni ló tẹ̀lé ló fẹ́yàwó 80 something. Ọlọ́run bọ́ba alẹ́kẹ́ ọlá ó gbóǹkálẹ̀ ó sì fòǹdèdè. Ìyẹn ló fà tó yẹ pé ní anabiwa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó yẹjú ọ̀rọ̀ yìí fún wa pé mẹ́rin náà ni àwọn tí wọ́n fẹ́yàwó ju mẹ́rin lọ láyé anabiwa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam bíi Gailan ibn Salama, àlẹ́ fẹ́yàwó ju mẹ́rin lọ kẹ́sìn tó dé. A níyàwó mẹ́wàá ló wà lábẹ́ ẹ̀. Faqala lahu Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam, anabi wa ń sọ fún gbà tó ti gba ẹ̀sìn pé ikhtar fihinna arba, ṣẹ̀ṣà mẹ́rin nínú wọn, wa fariq sa'irahun, àwọn yòókù yọ̀ǹda wọn kan máa lọ. Eléyìí fi hàn pé ní ìyàwó ibi téèyàn lè fẹ́ mọ nínú Islam òun náà ní mélòó? Òun náà ní mẹ́rin. Àwọn tó ń fẹ́ ká tó gbẹ̀sìn Tó ju mẹ́rin lọ nígbà tó ti gbẹ̀sìn Ànábì wa Muhammad sallam oníkàmú mẹ́rin nu wọn kásẹ̀ kọ àwọn yòókù lẹ̀. Bákan náà ẹlòmíì tó náà tún ṣe lé oní Qais ibn Thabit, ó ní aslam tu, ó ní mo gba Islam, wà indi thamani niswa, obìnrin mẹ́jọ ló wà lábẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó. Fàfúkìrọ̀ dhalika linabiyyi sallallahu alayhi wa alihi wa sallam. Àwọn àlọ́bá nàbí yẹn sọ ilé létí ànábì pé Qais ọmọ Thabit ìyàwó mẹ́jọ mọ́ ló ní, ó sì wà ní Islam báyìí. Ànábì ó lànàbì wa ń sọ fún pé khudh arba'a minhun, mú mẹ́rin nínú wọn, mú mẹ́rin kó fà àwọn yòókù lẹ̀. Ìyẹn ló fà tó yẹ pé nínú Islam ààyè ògbà yẹn kó fẹ́ yàwó ju mẹ́rin lọ. Al-Imam Ibn Qudama wọ́n sọnù tíra wọn ti ṣe Al-Mughni, wọ́n ní laysa lil hurr, kìí ṣe wọ ọmọlúàbí, kìí ṣe ọmọlúàbí ènìyàn, wọ́n ní an yajma akthara min arba'a zawjat, min arba'i zawjat, ní kéèyàn lọ fẹ́ yàwó ju mẹ́rin lọ. Kọ́ ní ipò kan ní gùn ẹ́, olórí ìlú kan lọ jẹ́ ni, ọba ìlú lọ jẹ́ ni, àfa lọ jẹ́, ọkọ̀ sá máa fẹ́ yàwó lọ ni. Ẹni eléyìí ṣe wà ọmọlúàbí èèyàn, torí pé mẹ́rin náà lèèyàn lè fẹ́ mọ́. Ajma ahlul ilmi ala dhalik, àwọn àfẹ́sẹ̀ ẹnu kò lórí ilé. O lè gbé ọ̀rọ̀ káfẹ́yàwó ju mẹ́rin lọ kọ́ wa ní masalatu khilafiyya ni ẹ̀yìn tá a fa kan sọ. Ẹni tó bá sọ pé a lè fẹ́yàwó ju mẹ́rin lọ, onísọkúsọ ni, zindiq, ọ̀bẹ̀sìnjẹ́ ni. Mẹ́rin náà ni ohun tí òun kalẹ̀ mọ́. Náà látara ìdílé làwọn lọ pé kí wọ́n á ní ìdájọ́ káfẹ́yàwó jẹyọ kan lọ. Nígbà tá a ti rí inú Al-Qur'an yìí, tá a sì dáwọn èèyàn tó ṣe láyé ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nínú àwọn sọ̀hábà, a rí pé tó wà jaisun ni jumlatan lápapọ̀ fún gbogbo wa. Ṣùgbọ́n indal afrod, lọ́dọ̀ ọlọ́dọọdán, qad yakhtalifu al-hukm, ìdájọ́ lè change. Tá a máa sọ fún yẹn kó fẹ́yàwó kejì, ó di dandan yẹn fún ẹ o, a lè sọ fún yẹn bẹ́ẹ̀. Tó ti bọ́lọ̀ ń ṣe fìyọ̀ǹda lẹ̀ yìí, a sì lè rẹ́ lómi pé broda lágbájá kó fẹ́yàwó kejì, haramu ni fún ọ. Kọ́ àṣẹ bọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́ generally ni, ṣùgbọ́n lórí individual ìdájọ́ lè change. Nígbà tá a bá rí èèyàn kan lápèjúwe, ó fẹ́yàwó, ó sì ń ṣẹ̀tọ́ rẹ̀ lórí ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí àwọn Sheikh wa ṣe sọ fún wa, àwọn ọwọ́ rẹ̀ ń múṣẹ́. Ó wá jẹ́ pé ẹni yìí obìnrin kan ò fẹ́ tó mọ́, kò fẹ́ tó, ló yẹ pé ní kò lè rẹjú rẹ̀ ńlẹ̀ mọ́, ó ti bẹ̀rẹ̀ sí wòwòkúwò, ṣètọ́ni tí ń tì díẹ̀díẹ̀. Àwa orú èèyàn yóò lágbára ìnáwó láti fẹ́ obìnrin mi. Inú kọ̀ǹdíṣẹ̀ tó tún dé tápàdà máa sọ àgbá ẹni tó lè ṣe déédéé ni, tá a sì rí pé tí ń lo tí ń rin ọ̀nà ìsìnà lọ díẹ̀díẹ̀, àwa pèpè irú wọ̀ yìí o, ètò yẹn náà ni pé kó ṣe kí ni, kó fẹ́ ìyàwó mi, torí pé wájibù ni fúnru ẹni bẹ́ẹ̀. Ó lè jọ́ràn èèyàn, ó sì lè jẹ́ haramu fún èèyàn mi. Ẹni tó jẹ́ wípé ní èyí tó wà lábẹ́ rẹ̀ gan kò tí ì rí bọ́, kò tí ì rẹ́ tọ́ ṣe fún. Bákan náà oríra rẹ̀ kó ń jánu, wọn kò ní kápá láti fẹ́ lómi, bó fẹ́ kò sí tí ó fi ṣètò ẹ̀, á nílò ẹni yẹn o, haramu ni ó jẹ fún kó tó lọ fẹ́ lómi kẹ́ntìbí. Kódà wọ́n yẹ pé ní àwọn ẹ̀tọ́ kan nìyẹn ò rí ṣe fún. Pé mo fẹ́ fẹ́ nìkejì, ẹ̀rí pé nínú táwọn Sheikh Abdul Barakat hafidhahullah ta'ala tó ti bá wa sọ ni, tó bá lágbára méjì, èyí tí ò lè ṣẹ̀tọ́ tó sì lè kàn méjì pọ̀ lé ní kó máa lọ láti ṣe kíní láti fẹ́ lómi, ẹyọ kan náà sì lọ níyẹn, kìí ṣe pé náà méjì wà mọ́.
Wàá máa ná. Sọ ayé pé ní ìfẹ́yàwó ju ẹyọ kan lọ, ìdájọ́ rẹ̀ lè yàtọ̀ látọ̀dọ̀ èèyàn kan sí èèyàn kejì. Ó lè jọ́ ọ̀ràn èèyàn lọ́dọ̀ èèyàn kan, kó jẹ́ haram lọ́dọ̀ ẹnì kejì, kó jẹ́ mustahab tó dáa tá a fẹ́ lọ́dọ̀ ẹnì kẹta, tá a rí pé yẹn lágbára láti fẹ́yàwó kejì, a sì pẹ́ tó lè ṣe déédéé ni, ó sì lè kó rẹ̀ ń jánu. Kìí pé tí ń wòwò kú o, tábà ní àbóyá ó ti fẹ́ mọ rìn lọ́nà zina, irú ẹni yẹn afẹ́ fún tó bá fẹ́yàwó mi, kò sí ní tó burú ń bẹ. Náà àwọn okùnfà tí wọ́n máa ń fa àbáwọn àǹfààní tá a rí ń bẹ, kákó méjèèjì papọ̀. Kákọ́ lọ mọ̀ wípé ní Ọlọ́run bọba àlekè ọlá kò ní ṣe nǹkan kan lófin fún wa àfi kó jẹ́ pé àǹfààní wà ń bẹ. Torí pé ibi tí obìnrin mìíràn tó kọ ọ̀rọ̀ káfẹ́yàwó jẹyọ kan lọ, ó fẹ́ lé ní àyà yẹn gan, kí ló tó wà ní Kùránì? Ibi tẹ́lómi bínú sófin yìí dé, ó fẹ́ lè sún dídì kúfùrù. Ọlọ́run bọba àlekè ọlá tó bá ṣe nǹkan lófin fún wa, ká mọ̀ pé n tó dáa ni. Kódà wọ́n yẹ pé àwọn fojú nira wo, Ọlọ́run ní kutiba alaykumul qital wa huwa kurhun lakum. Ọlọ́run ní kẹ́ ẹ jagun, bó yẹ pé ẹ̀ ní fẹ́ jà, wa asa an takra'u shay'an fahuwa khairun lakum. Àìmọ̀ tẹ́yìn ò ní fẹ́, tẹ́wọ̀n pa nǹkan yìí kò bá mi lára mu, àbí ojú tẹ́mi fi wò ó ní báyìí kò lọ tó yẹ pé ń bẹ̀ lé oore yín wà. Wa asa an tuhibbu shay'an fahuwa sharrun lakum. Àyẹ̀wò amáyé tẹ́ mọ́ fẹ́ káàkiri nǹkan báyìí sì rí báyìí, tó yẹ pé tó bá rí bẹ́ẹ̀, aburú ni ó jẹ fún yín. Wallahu ya'lamu antum la ta'lamun. Ọlọ́run ló nímọ̀, ẹ̀yin ò nímọ̀ nǹkan kankan. Ìfẹ́yàwó jẹ́ ọ̀kan lọ tọ́lọ́ ń ṣe lófin, àǹfààní ló wà ń bẹ fún àwa ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ìyẹn ló yẹ ká kọ́kọ́ mọ̀ nínú àwọn àǹfààní rẹ̀ pé Ọlọ́run ti ẹ̀ ṣe lófin lásán, kódà bá sọ mí ìmọ̀ lẹ́yìn ẹ̀, ìyẹn ti tó láǹfààní. Torí pé lómi ó dúró tí yẹn lọ́rùn pé kí láǹfààní nǹkan yẹn, wọ́n ní kí láǹfààní tó fi ní kítòkòtò mọ́kànlẹ̀. Nítorí ká kọ́ fi fèsì fún pé sọ́lọ́run ti ẹ̀ ṣe lófin, ìyún ti tó láǹfààní, kódà ká mọ́ máa àǹfààní mi. Bẹ́ẹ̀ náà là á sọ lórí ọ̀rọ̀ káfẹ́yàwó jẹyọ kan lọ, àǹfààní wà ń bẹ tó pọ̀. Àwọn sábàbí oríṣiríṣi ló sì lè fà á. Sábàbí alákọ̀ọ́kọ́ òun náà ni pé ká tẹ ọpọlọ ń ṣe lófin, torí pé ọ̀pọ̀lọpọ̀ àyẹn gbà pé èèyàn ò lè fẹ́yàwó kejì àfi kí nǹkan kan ṣẹlẹ̀. Tóbìnrin bá fẹ́ mọ̀ pé ọkọ fẹ́ fẹ́yàwó kejì, ó lè kọ́ pé jòkó pé ẹ dákun, ṣé mo ṣẹ̀yìn ni? Sódìgbà tí ẹ sọ nu nọ́ọ̀sù pé tíyàwó àkọ́kọ́ bá sẹ́yìn o lèyàn tó lè fẹ́ kejì. Ààrẹ lómi tí ó pè yẹn náà pé kí níyàwó rẹ ṣe fún ọ, ó sàbí bímọ àbí kí lọ tún wá? Wọ́n rò pé nǹkan kan gbọdọ̀ dé lèyàn gbọdọ̀ fẹ́ fẹ́yàwó kejì. Nǹkan kan lè má dé. Nǹkan tó dé náà ni pé Ọlọ́run bọba lẹ́kẹ́ ọlá ṣe ní kíni, ó ṣe lófin, èyí ò ti tó. Ẹ̀rọ gbogbo sábà bí yókù tá a bá ń kà ó lè wà lábẹ́, torí pé tán sábà bí bá ṣẹlẹ̀ ní kò rọmọ bí òkè tọ́lọ̀ bá ṣe lófin kọ́ lápòjú sọ fẹ́yàwó mẹ́rin rọmọ bí ṣé wọ́n tún fẹ́ karùn-ún. Ìyẹn la sọ pé ní ìṣe lófin Ọlọ́run gẹ́gẹ́ òun ló lékè. Tó tọ́lọ̀ bá ṣe lófin ní kárí pé wàhálà kan wá ṣẹlẹ̀ látara èyí téèyàn fẹ́, èèyàn rọgbọ́n dá sí, èèyàn ó dúró lórí bọ́lọ̀ ṣe gbé wá náà ni. Àwọn fámìlì mi lè máa pe èèyàn pé kí ló tó fẹ́ fẹ́yàwó kejì, sẹ́ńjà ní? Àbí ká máa sọ fóbìnrin ká irú ẹ̀ṣẹ̀ wo ló wá fi ṣe ọkọ rẹ tó bá wọn tó fẹ́ fi yẹ pọ́líṣì ẹ, àyìngbà kan fi ń jẹ̀yàn níyà ni. So sábà bí àkọ́kọ́ òun náà ni pé Ọlọ́run bá ọba àlékè ọlá o, ó ṣe lófin. Èyí ṣe lófin rẹ̀ yẹn, àǹfààní pọ̀ ń bẹ. Inú ẹlẹ́ẹ̀kejì nínú àǹfààní tá a rí pé ìgbà míì bá àwọn obìnrin lè pọ̀, kódà àwọn èèyàn máa ń sọ àwọn bó ṣe jẹ́ òótọ́ sí pé obìnrin ló pọ̀ ju ọkùnrin lọ, wallahu a'lam. Ṣùgbọ́n tá a kàn mọ́ ní pé Ànábì Muhammad sallam ń sọ nínú àmì ìgbẹ̀yìn ìgbà, Ànábì ní wàtẹ̀kìlù rìjàl, àwọn ọkùnrin ó kéré jọjọ, wàtẹ́kìsìrù nìsà, àwọn obìnrin ó wà pọ̀. Àwọn ọkùnrin ó kéré nígbà tí bá ń dìgbẹ̀yìn ìgbà, àwọn obìnrin ó ṣe kíni, Wọ́n pọ̀. Ẹ̀gbọ́tọ́kùnrin kọ̀ọ̀kan bá fẹ́yàwó kan, àwọn obìnrin lè ṣẹ́kùn lẹ̀. Ìṣiṣẹ́kùn wọn yìí láì lẹ́ni tí wọ́n ó mọ wà lábẹ́ rẹ̀, ó lè lídìí sáwọn tí ó dá láwùjọ, gẹ́gẹ́ bá a ṣe ń rí láwùjọ táwọn gbà pé èèyàn ò lè fẹ́yàwó jẹyọ kan lọ. Torí pé ẹlòmíì lè ní tó yẹ pé tí ó máa wù lára akọrin yóò nìyẹn, àbí lára àwọn òyìnbó tó ní kéèyàn má fẹ́yàwó jẹyọ kan lọ, tí ó máa wúre kò ní wo àwọn àìdá tí nǹkan yìí ń lídìí sí láàrin wọn, látàrí àwọn obìnrin tí wọ́n ní tí wọ́n lọ́kọ, àbí látàrí àwọn ọkùnrin náà tí wọ́n lọ́kọ tíyàwó kan ò tó wọn. Inú sábàbí ni pé obìnrin lè pọ̀ láwùjọ. Nínú tó máa ń lídìí sí ó ní pé dọ̀háyà al-hurub ar-rijal ala al-aglab, tógun bá dé, àwọn fíktìmù tó máa ń bá ogun lọ ju àwọn ọkùnrin ni. Torí pé ọkùnrin náà máa ń jagun, àwọn nǹkan agbára agbára ọkùnrin ní máa ń ṣe. Tábà kàtì ẹ̀fà yà nẹ́bí sàpèjúwe lógun Uhud, àwọn mélòó ogun jẹ̀mọ́ nínú àwọn mùsùlùmí? Àwọn 70 ni. Òun lérò pé àwọn kọ̀tàkọ̀tà gan wọ́n ń sọ iye obìnrin tó kú sógun yìí, ọkùnrin náà máa ń sọ. Àwọn ìyàwó wọn ń kọ́ o. Ẹ̀rí pé sọ̀rọ̀ náà lẹ́tún ẹlòmíì fẹ́ kó tán wọn nínú tí wọ́n kókó Uhud, ànábì fẹ́ nú ìyàwó wọn. Nígbàtí alharbul alamiya al'ula awi thaniya, nígbà tó gun àgbáyé àkọ́kọ́ àbí kejì ṣẹlẹ̀, àthaniya, jazakumullahu khairan, wọn nílùú Germany táwọn ọkùnrin kú gan, àwọn obìnrin lọ ń fún ìjọba wọn lọ́rùn kan legalize ọ̀rọ̀ tààdùd, torí pé kan wà nílẹ̀ lásán, wọn rẹ̀ nífẹ́ wọn. Àwọn ṣẹ̀ṣẹ̀ ń wẹ́ni tí ó legalize ẹ̀ fún wọn ni. Jẹ́mọ́ káyípa àwùjọ Ìsìláàmù ni ẹ kálukú tí wọ́n rẹ́ nífẹ̀ẹ́, ṣùgbọ́n sọ pé ní èèyàn kan ò gbọ́dọ̀ fẹ́yàwó méjì nínú ìlú yìí. Ó wá di pé ní àwọn obìnrin lára, ìní àwọn obìnrin lára yìí, ẹlòmí ò lọ ṣe kú ṣe ọmọkọ́mọ máa pọ̀ láwùjọ, àwọn ọmọ tó ń jù sí títì ó pọ̀ láwùjọ wọn, nínú pé wọn ọ̀rọ̀kùnrin tí wọn ó ti mọ́. Ìyẹn Lẹ́fi rí pé Ànábì wa Muhammad sallallahu pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ìyàwó rẹ̀, àwọn tí mì tọkọ wọn kú sógun ni. Bákan náà, nínú àwọn tó lè jẹ́ sábàbí tá tó fi rí àǹfààní káfẹ́yàwó jẹyọ kan lọ, ó ní tíyẹn bá ní alquwatul jinsiyya, agbára àsúnmọ́bìnrin, alqawiyya yìí tó àṣẹdídà yìí tó lágbára, tó yẹ pé obìnrin kan ò tó, ọ̀nà tó fi lè tẹ́ra rẹ̀ lọ́rùn nígbà tó lọ́run bá ti fún lágbára, tó sì lè mọ kọ̀ǹdíṣàn tí yóò rọ̀ mọ́ káfẹ́yàwó jẹyọ kan lọ tó lè múṣẹ́, ọ̀nà tó gbà tẹ́ra rẹ̀ lọ́rùn náà ni pé kó fẹ́yàwó kejì, torí tí ò bá ṣe yẹn yóò lídìí ẹ̀ síbi haram. Eléyìí náà tún wà láwùjọ àwọn tó yẹ pé wọ́n ní ìyàwó kan là ń fẹ́ fẹ́, tó yẹ pé lẹ́yìn ìyàwó lé wọ́n máa lọ ṣe zina ń ta. Ìkànnú àfa ṣàlàyé tó ṣẹlẹ̀ nílùú kan ní Europe sínú tírà ẹ̀. Wọ́n lẹ́ni yẹn ó fẹ́ yàwó ju ẹyọ kan lọ, níjọba bá gbá mú, wọ́n bá mú lọ ilé ẹjọ́. Lọ́yà yẹn wá ń sọ fún pé tá a ti lè fi wé ní kéèsì yìí ni pé àwọn yòókù tẹ́ rí pẹ̀lú ẹ̀yẹn ìyàwó kejì kẹta yẹn sáà ti pè wọ́n lọ́rẹ́ rẹ̀ pé wọn ò fẹ́ wọn. Ó bá yí kúrò ní fífẹ́, ó sọ wọ́n di kíní, ó sọ wọ́n dọ̀rẹ́. Anásì wí ní kéèsì tó tọ́. Ayé pé àwọn tó láwọn ò fẹ́ ìyàwó kejì kẹta yìí, àwọn gba pé yẹn lè máa ṣe kíní, ó lè máa yọ rẹ́, ìyẹn ò sì lọ́nú Islam. Ìtìkásùl àkàdán kò lọ́nú Islam kéèyàn máa tún ní ọ̀rẹ́ ẹ̀ta kóyàwó tó ti ní. Ẹni tí obìnrin kan tí ò tó, tó sì ní kápá àti fẹ́mi, tó sì rí lọ́kà ẹ̀pọ̀ òun lè ṣe déédé, ẹ̀tọ́ ni fún kó fẹ́yàwó mi. Ara àǹfààní tó wà ń bẹ̀ ni tó ta bá ní kó má fẹ́yàwó mi, ìnira ni ó jẹ fún. Bákan náà, nínú àwọn tó jẹ́ sábàbí tí ẹ̀ tún lè fẹ́ fẹ́yàwó mi, onímọ̀rọ̀dọ̀ lè mọ̀rẹ̀ à àwẹ̀ záwùjá, ìyẹn ni pé àárẹ̀ ìyàwó kọ̀dìyàkúnnù mọ́rọ́dọ́n mùsùlùmínà, ó lè jẹ́ àárẹ̀ tí kan lọ bẹ́ẹ̀, bóyá padà rẹ̀ tó ní stroke ní tóyàn tí ẹ̀ lè súnmọ́ mọ́.
Ẹ rí i pé abẹ́ ọkùnrin yẹn náà sì ló wà, tó sì gbà pé yóò wà lábẹ́ òun bẹ́ẹ̀. Irú ẹni yẹn yóò sá nídìí ìyàwó mi tí ó lè súnmọ́. Ìyẹn náà ni wọ́n ń bá wa sọ lẹ́ẹ̀kan tóbìnrin sọ pé ẹ̀tọ́ òun lòun ó jà fún. Ìwọ tó yẹ kó tirẹ̀ ò lè dìde, ọtún ní ẹ̀tọ́ yẹn gbọ́dọ̀ fẹ́ lòmíì. Ẹ̀pẹ́ nìyẹn náà padà wá lé kúrò ńlé. Sọkùnrin rédí láti gbà mọ́ra kó fẹ́ lòmíì. Àárẹ̀ lè sobìnrin, àbí kó jẹ́ pé ní ara rẹ̀ lẹ ìsúnmọ́, kò lè gbà mọ́ra púpọ̀, ọkọ lè fẹ́ lómi nítorí ẹ̀. Inú àwọn ọ̀nà tí máa ń lìdì sí káfẹ́yàwó kejì kan lélẹ́yìn náà. Àti pé obìnrin ó lè wà láwọn situation kan bí kó jẹ́ haid, kó jẹ́ tí ń ṣe haidọ̀ lọ́wọ́, kó jẹ́ nifasa, kó jẹ́ tí ń ṣe nífàsì lọ́wọ́ tó ṣẹ̀ bímọ, tẹ́ pé lásìkò yẹn èèyàn ò lè súnmọ́. Ẹlòmíì dẹ̀rẹ́gẹ́ bọ́lá ń ṣe dá, ó ní ẹjọ́ tó lè ní sùúrù dà, ètò lè fi tẹ́ra rẹ̀ lọ́rùn lásìkò yẹn náà ni pé kò níyàwó mi lópin ìgbà tó yẹ pé kọ̀ǹdíṣẹ̀ tó rọ̀ mọ́ kó fẹ́ yàwó jẹyọ ọ̀kan lọ tó wà fún. Bákan náà nínú sábàbí ó ní pé kéèyàn ní rọ́gbàtú fi injabil kathratil awlad, kéèyàn ní ọkàn pé òun fẹ́ bímọ púpọ̀. Kò ní tó ta kónú ẹ̀sìn ká ní ọkàn pa fẹ́ bímọ púpọ̀. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ń sọ fún wa pé tazawwaju liwaduda liwaluda, ẹ fẹ́ yàwó tẹ́ nífẹ̀ẹ́ gan-an. Ẹ̀pẹ́ sí gátùnù balaga níbi gbé wa, ìyàwó tẹ́ nífẹ̀ẹ́ dáadáa, aliwaluda tó lè bímọ gan. Sẹ́yìn máa ń kọ́ ọmọ mọ́ra ni, èyí kọ́ mọ́ra, ṣùgbọ́n ọ̀pá irú àwọn tó bá rí báyìí mọ́ sábà ń bímọ, bóyá ọmọ kékeré ni. Ìyẹn ò wá kọ̀ fún wa pé èèyàn ò lè fàgbàlagbà tí ò lè bímọ mọ́ o, kagbọ̀yé. Ànábì ní fa inni mukathiru bikumul umama yawmal kiyama, torí pé lọ́jọ́ ọ̀gbẹ́ndẹ̀ alkiyama mo fẹ́ fi ń ṣe fáàrí. Ànábì fẹ́ ká pọ̀. Ìyẹn ló wá nínú hadith Ibn Abbas, nígbà tó ń gbé àwọn ìjọ wá tánàbí rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ó lọ́wọ́ ránábì kan, èèyàn kan lẹ́yìn ẹ̀, ànábì kan èèyàn méjì. Nígbà tó tí Musa dé pẹ̀lú àwọn èèyàn, inú ànábì dùn pé káyọ̀ lè jẹ́ èèyàn mi, pípọ̀ yẹn ó wu ànábì. Wọ́n sọ fún àwọn pé àwọn èèyàn rẹ kọ́ Musa àtàwọn èèyàn ni. Wọ́n sì wá ká èèyàn tó pọ̀ dé tí ó ló ń kà làwọn èèyàn tiẹ̀ rè. Àwọn 70,000 wà nù wọn tán wà lùjánà tán ní ṣèṣirò ẹ̀. Kí ni a fẹ́ ló ń bẹ̀? Ó ní pé pípọ̀ àlùmọ̀ ànábì ṣe kí ni? Ó fẹ́. Ẹni tó bá lóun fẹ́ bímọ púpọ̀, ó níbi tí ẹyọ̀kan lè bí dé tí ó sì ṣe kí ni? Tí ó ti rẹ̀. Ọ̀rẹ́ àkànlọ́ máa sọ pé òun máa sọ fún ìyàwó pé ọmọ 40 mo fẹ́ bí. Ọlẹ́yàwó wọn akáyà sókè pé ìwọ nìkan wàá bí ni. Onídọ́gbọ́n sọ pé ẹlòmíì ń bọ̀ lẹ́yìn ẹ̀ o. Nígbà tó à ń jábẹ́ àìní ló sọ̀rọ̀ ẹ̀ fún wa pé ẹlòmíì ń bọ̀ lẹ́yìn ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ànábì fẹ́ bẹ́ẹ̀. Àwọn ní àwọn mùsùlùmí láìkí kan mọ́ bímọ kìí ṣe bù tábàtà ti rí wọn tọ́. Gbẹ́lómi lè mọ́ kí àwọn mùsùlùmí kára mọ́ bímọ ìtẹ́ fi ń bú wa nìyẹn. Ta ní fi yún bú wa? A sì mọ̀ pé kọ́ mọ́ pọ̀ da. Ìgbà tí kálukú fẹ́ dìgbò sí ẹ̀ sáré mùsùlùmí, ibi tí mùsùlùmí bá wà wọ́n mọ̀ pa pọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni àwọn ará nọ́ọ̀tì kan bímọ lọ ni kọ́lọ́ ń kàjẹ́ kan mọ́ rí wọn tọ́. So èèyàn máa ń lójú kòkòrò eléyìí náà lókùngbà tí èèyàn ní kápá, ẹ̀yẹ pàǹdé pẹ̀lú kápá. Ànábì ló ń fẹ́ bẹ́ẹ̀. So àwọn sábàbí ó pọ̀ tó sì láǹfààní ní àwùjọ, yóò rìdíùsì kí sìnà pọ̀, yóò rìdíùsì kí ìmọ̀ ayẹni ní àlè kó pọ̀. Bákan náà àwọn alimutọ̀lakọ́t, àwọn tán ti kọ́lẹ̀ lóbìnrin, wal arọ́mìlù, àwọn tán ti jẹ opó, wọ́n lè máa rẹ́ ní fẹ́ wọn. Torí pé tá bá wo lọ sùn, tẹ́ bá rí mùtọ́lákọ̀ obìnrin tán kọ́lẹ̀ tó fẹ́ fẹ́ ọkọ mi, nínú mẹ́wàá ó sọ̀rọ̀ kẹ́ tó rí tí ó ra kọ̀kọ́ ṣe, àyíbẹ̀ kọ́ ni. Nígbà tá bá gbé gidi ẹni tó bá ti kọ́lẹ̀, bó ni ó ṣe máa láyé rẹ̀, ṣé kókàn wà bẹ́ẹ̀ ni kó dilé mo ṣúgẹ́ bí ò bá ṣe máa ń sọ. Ẹni tọkọ rẹ̀ bá ti kú, tá bá mú mẹ́wàá jọnu tiwọn náà, nínú bóyá nínú mẹ́wàá yẹ́rì méjì tí ó fẹ́ tí ó já àkọ́kọ́ mi tí ó padà lọ bí ẹlẹ́ẹ̀kejì àbí kíni ẹlẹ́ẹ̀kẹta ni.
Ó fi hàn pé tá a bá dínà káfẹ́yàwó jẹ́ ọ̀kan lọ, gbogbo àwọn eléyìí kan wà ńlẹ̀ ní láì ní rẹ ní ìfẹ́ wọn. Yẹn la mùsùlùmí la gbọ́dọ̀ ṣe làákàyè, agbọ́dọ̀ mọ̀ntẹ́sìn wa sọ, agbọ́dọ̀ pé àwọn ẹnìkan gbérò rí wá àbálájú káwa máa gbádànù nítorí Ọlọ́run bá fi rinlẹ̀ nínú òfin wa. In fact, nínú àṣà tiwa gan, kán bàbá tó máa gbẹ́sìn yẹn tó ti wà ní. Ìyẹn nìkan nínú àwọn àfáǹsọ ó fi ìlú kan ṣàpèjúwe ńlẹ̀ Lárúbáwá. Ó ní báwọn èèyàn ṣe ń kẹ́kọ̀ọ́ sí tó ń lajú síta ní ìfẹ́yàwó méjì ṣe kíni ní ń kéré sí. Ó fẹ́ kí báyẹn ṣe ń lajú síta nínú kókó kókó wa ní tó da tẹ́lẹ̀ wọn sọ pé kò ṣe kíni kò dáa mọ́. Sọ àwọn àǹfààní pọ̀ ń bi kí a níyàwó ju ẹyọ kan lọ. Náà mọ́sálà kan wá rí pé ṣé ká fẹ́yàwó jẹ ẹyọ kan lọ só nípìnlẹ̀ ni náà wọ́n fún kí n tó lọ bẹ̀. Nínú àwọn àǹfààní rẹ̀ òun náà ni hadithi kan tí àwọn Sheikh wa Abu Safiya tí wọ́n sọ lẹ́ẹ̀kan, ó wà ní Sahih Bukhari, tí Ibn Abbas tí Sa'id ibn Jubair, ìkànnì àwọn àgbà àwọn tàbí ló gba hadithi yìí wá. Ó ní Ibn Abbas sọ fún un pé hal tasawwajt, sọ ti fẹ́yàwó? Ó lè sọ pé òun ò tí ì fẹ́yàwó. Ó ní Ibn Abbas wa sọ fún un pé tazawwaj, yà lọ fẹ́yàwó, fa inna khayra hadhihi al-umma aktharuha nisaa. Tó gbẹ́ tó dájú nínú umma yìí lẹ́ni tó ní ìyàwó ju ẹyọ kan lọ.
Ìyàwó rẹ̀ pọ̀ jù.
Náà ìyẹn láà fi sọ pé èwo ló wá lọ́lá jù sí kí èyẹ bá mọ lórí ẹyọ kan ní àbí kó fẹ́ ju ẹyọ kan lọ. Àná tán ní kéèyàn bá mọ lórí ẹyọ kan, à ń torí pé ìfẹ́ jẹ́ ẹyọ kan lọ, kọ̀ǹdíṣẹ̀ tó dé àwọn yẹn lè má rí mú ṣẹ. Àtàrọ̀ míì tí wọ́n sọ. Àwọn tó sì ní kéèyàn fẹ́ jẹ́ ọ̀kan lọ, ó nípínlẹ̀, à ń torí pé ibi tọ́lọ́run ti gbénu fankihu ma taba lakum minan nisa masna wa thulatha wa ruba'.
Wọ́n ní pínlẹ̀. Dada Amina ta'adud.
A ní àtàádùdù lọ́lọ́run ti gbé. Fàyín khiftu, tẹ́ bá wá lágbára ala alla ta'dilu, láti ṣe kíní, láti ṣe déédé, fawahida, ní kẹfẹ́ yọkan. Ayé pé condition ní mọ́ mú yẹn padà sórí ẹyọ kan. Ẹ sì pé àpèjúwe bẹ́ẹ̀ kó pọ̀ nù ọ̀rọ̀ ṣẹ̀rí àtọ́nà ó sọ̀pìnlẹ̀ yóò wá dé pé tẹ̀ bá lágbára ẹ ṣe báyìí. Nínú ọ̀rọ̀ àwẹ̀, Ọlọ́run ká gbàwẹ̀. Ọlọ́run ni wa man kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ẹni tó bá wà lórí ìrìn àjò àbí kò lágbára àti gbàwẹ̀ látàrípò rẹ̀ kó gbà ń jọ mi, ṣùgbọ́n ìpìlẹ̀ ni pé kó gbà àwọn nípìnlẹ̀ ni. Bákan náà ó ní hadithi ta kó tì àbí ká ní atharu Sa'id ibn Jubair tó ní Ibn Abbas sọ fún wa pé ní kó ń lọ fẹ́yàwó torí pé ní tó lọ́lá jù nínú al-umma yìí òun náà lẹ́ni tí wọ́n pọ̀ níyàwó. Wọ́n wá mú ọ̀rọ̀ kan wọ́n fi ti sáwọn al-Hanabila, àwọn tó wà lórí ìlànà al-madhhab al-Hanbali. Ẹni téèyàn bá lè kó rẹ̀ ń jánu, àwọn kan sọ mẹ́ pé téèyàn bá lè kó rẹ̀ ń jánu lórí ẹyọ kan tí ó sì ní wòwò kú, ẹni kó bá wọn lórí ẹyọ kan. Ṣùgbọ́n àwọn tán ní kó jẹ ẹyọ kan lọ ó nípìnlẹ̀ wọn pọ̀, wallahu alam. Náà nígbà tá a ti wá mọ̀ pé tó wà ní òfin wa ni.
Ó lẹ́yìn wá mú.
Náà nígbà tá a ti pé tó wà ní òfin wa ni, ọ̀n kọ̀ǹdíṣẹ̀ wa dé, eléyìí ló wá ṣe pàtàkì fẹ́ni kọ̀ọ̀kan wa. Afẹ́fẹ́ yàwó kejì, afẹ́fẹ́ kẹta, afẹ́fẹ́ kẹrin, àwọn májẹ̀mú wo ló wà fún? Àwọn májẹ̀mú iṣẹ́ rèé tá a bá wà pé májẹ̀mú yàtàkọ́dàmù ala al-fi'l, ash-shurut tàtàkọ́dàmù ala al-fi'l. Májẹ̀mú là kọ́kọ́ rí ká tó ṣe kíni, ká tó ṣiṣẹ́. Kéde pọ́ fẹ́ àwọn méjì tán lọ́sẹ̀ àmọ́ wá àwọn májẹ̀mú rẹ̀ káàkiri. Ẹ̀ríkẹ́nu májẹ̀mú iná lọ́lọ́wọ́ bọba àlekíọ́lá àbínú ayá iná lọ́lọ́wọ́ ti fi májẹ̀mú yìí lélẹ̀. Ọlọ́ni tẹ́ ẹ̀ bá lágbára, fa in khiftum alla ta'dilu, tẹ́ ń páyà pẹ́ lè ṣe déédéé, fawahida, ẹ̀fẹ́ yọ ọ̀kan. Ayé pé Nínú májẹ̀mú gbòógì tí yẹn fẹ́ ń fẹ́yàwó jẹ́ yọ kan lọ, òun náà ní al-adl, ká ṣe déédéé lórí àwọn ìyàwó tá a bá ń fẹ́. A bá níyàwó méjì, ká ṣe déédéé. Tá a bá níyàwó mẹ́ta, ká ṣe déédéé láàrin wọn. Tá a bá ti pé mẹ́rin náà, ká ṣe déédéé. Déédéé níbi alimabit, ibi tán máa sùn, ọ̀nìgbé kan sílé wọn, kọlọ́rọ̀ ó gbalé fóun kọ gbà fún àwọn yòókù. Bákan náà fi tọ́ám, níbi jíjẹ mú wọn, àbí níbi alikiswa, níbi wíwọ̀ wọn lásọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torípa Ànábì wa Muhammad sallam sọ fún wa pé ní man kana lahu muratan, ẹn tó bá níyàwó méjì, famala ila ihdahuma, ó wá fi sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹnìkan, bẹ́ẹ̀ tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ni àbí tó ṣe ẹ̀fẹ́, jaa yawmal qiyamati fashiqquhu ma'ilun. Ìyẹn pé lọ́jọ́ ọ̀gbìndẹ̀ alikiyama, bó ṣe fìyẹn náà ni ó wọ́ sẹ́gbẹ̀ẹ́, irun tó ṣe láyé náà ni ó jẹ́ ìyà fún. Aljaza'u min jinsil amal, irun tó ṣe náà láfi jẹ́ níyà. Ìyẹn náà òun náà ní ṣe déédé lọ́jọ́ ọ̀gbìndẹ̀ alikiyama, yóò wọ́ déwájú Ọlọ́run bọba alikiyọlá ni. Eléyìí ó jẹ́ alwa'id, ó jẹ́ ìlérí ìyà fẹni tí ò ṣe déédé láàrin ìyàwó tó fẹ́. Káì ṣe déédé ìlàáfíà mọ̀yàn lólùpáyà Ọlọ́run. Ọlọ́run i'dilu huwa aqrabu littaqwa. Ẹ tó bá jẹ́ olùpáyà Ọlọ́run yóò máa ṣe déédé lórí tí bá ń ṣe. Tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn yóò ṣe déédé. Tó bá níyàwó méjì yóò ṣe déédé láàrin wọn. Ẹ wá rí déédé náà sọ̀rọ̀ rẹ̀ yìí, ó pín sí ẹ̀ka méjì. Àwọn al-adilu al-maqduru alayhi, àwọn kan wà téèyàn ní kápá lórí ẹ̀, fil ashiya'il madiyya, níbi àwọn nǹkan kánáwó ṣe déédé ṣe mẹ́wọ́n, káwọ́ àwọn obìnrin lásọ, ìṣe déédé ṣe ń bẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ní al-adilu ghayru al-maqduri alayhi, àwọn èyí téèyàn ò lágbára. Yẹn lọ́nà bọ́ba alẹ́kẹ́ ọlá ń sọ fún wa nínú Qur'an pé wala tastati'u an ta'dilu bayna an-nisa, ẹ lè ṣe déédéé láàrin àwọn ọmọ obìnrin, walau harastum, kọ́lá bẹ́ẹ̀ yín gbìyànjú pé ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ sojú kòkòrò ẹ̀. Wala tamilu kullal mayl, ṣùgbọ́n ẹ má fi ìṣẹ́gbẹ́ kan tẹ́wàá fi kan lẹ̀, fatadharuha kalmu'allaqa, tẹ́wàá bí ẹni tá ti pàtì tá yà sí mọ́. Wọ́n ní bóra àti lè ṣe déédéé yìí, òun náà ní fil mahabba wal-maylu liqalbi wal-mayli liqalbi, a ní níbi ìfẹ́ tó wà lọ́kàn ẹni àti pé ọkàn lè fi sọ́dọ̀ ẹnìkan jẹ́ ẹnìkejì lọ. Ibẹ̀ yẹn ń dédé sọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé ní ibi tá a ti gbọ́dọ̀ ṣe déédéé, a gbọ́dọ̀ mójútó bẹ́ẹ̀. Àwọn ibi tí ó wá ó jẹ́ tọkàn, a máa ń pa yíò náà mọ́ ni. Kìí ṣe pé ọ̀rọ̀ ìyàwó nìkan, àwọn ọmọ tá a bí náà tó ní a ṣe déédéé láàrin ara wọn, a lè fẹ́ràn kẹjù kan lọ. Yẹn ló ṣe ẹ̀sán níbi wa Yakubu alayhi salam, tó jẹ́ pé ọkàn rẹ̀ rọ̀ mọ́ Yusuf jàwọn yòókù rẹ̀ lọ, tánà fi wá mọ̀ pé àbá àwọn fẹ́ràn rẹ̀ jàwọn lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, wọ́n ń bi ànábì ń jọ kan pé ní tàtí ẹ̀lẹ́yìn tó nífẹ̀ẹ́ sí jù. Ànábì ní Aisha, òkè yàwó Aisha ni. Ẹ̀pá ànábì sọ ilé ìjáde ńgbà tán bí ànábì sì ní ìyàwó míì tó yẹ kẹ́yìn wọn ká ó yẹ kẹ́ ṣe déédéé kẹ́ nífẹ̀ẹ́ àná dọ́gba. Wọn sọ̀rọ̀ tó lọ́wọ́ pé ìfẹ́ tọkàn ìyẹn lè mọ́ rí déédéé ṣe ń bẹ̀, ṣùgbọ́n ìwọ́n gbéléjú ìgbéléjú ni pé bó ṣe wà lọ́kàn náà ni kó a máa fi art síta. Èyí tó fẹ́ràn ni ó fún lóúnjẹ, èyí tí ó fẹ́ràn kò ní ṣe kíni, kò ní fún lóúnjẹ, yóò ṣe wá sí fún pé ẹ sá máa fara mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni tó fẹ́ràn kò sọ bẹ́ẹ̀ fóun. Èyí tó fẹ́ràn ni ó fún lásọ, ni ó wọ̀ lásọ, èyí tí ó fẹ́ràn kò ní ṣe kíni, kò ní wọ̀ lásọ. Eléyìí ó ti gbé lójú bẹ́ẹ̀, ọkàn nìyí ń gbọ́dọ̀ wà.
Ṣùgbọ́n àwọn ẹ̀tọ́ déédéé ìyẹn gbọ́dọ̀ ṣe láàrin àwọn obìnrin náà. Àwọn Sheikh wa Abul Barakat hafizahullah ta'ala wọ́n bá sọ̀rọ̀ kẹlẹ́ kan nípa déédéé. Ìyẹn ní ó jẹ́ kí n lọ bí pọ́ìntì pé ó yẹ ká ṣe fáríkù alfáríkù bayna al-adli wal musawat, pé ìyàtọ̀ wà láàrin déédéé àti dọ́gba o. Nígbà míì ìyàtọ̀ wà láàrin kí nǹkan ká ṣe déédéé àti ká ṣe kíni, ká ṣe dọ́gbadọ́gba. Torí pé tó bá ṣe dọ́gbadọ́gba ńgbà míì o lè má ṣe déédéé. Lápèjúwe, wọ́n ní a ṣe déédéé láàrin ọmọ wa àbí ọlọ́mọ kan ó ṣe bẹ̀rẹ̀ nursery school ní ó ní etí wọ́n ń san bẹ́ẹ̀. Ìkan lọ yunifásitì tó jẹ́ private, ó ní iye tó ń san. Ṣé iye kan náà wà fún wọn? Ẹ́ tó bá fẹ́ ṣe kó jẹ́ alimusawat déédéé, iye kan náà wà fún wọn. Afwan, tó bá fẹ́ ẹ̀ déédéé pé kó equal, iye kan náà wà fún wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n déédéé ni pé tí ń kálukú wọn ní ìdíwá ṣe kí ni wà fún. Kò fẹ́yàwó kan, ọmọ Lárúbáwá ni àbọ̀mọ òyìnbó, ó ní tó máa jẹ. Ó sì fẹ́ kan ti Nàìjíríà, òun má mọ̀lá jẹ́ ń tiẹ̀. Gbogbo tí ó parí àmàlà àti tó fi jẹ́ 500. Oúnjẹ tọmọ Lárúbáwá máa jẹ ó kéré jù yóò ní ọtí ní 5,000, 5,000. Kọ́wa ní déédéé náà láṣẹ o, 500 náà ní òun náà pé torí pé ẹni a ṣe déédéé. Ẹ̀yẹn náà sọ fún alẹ́ kẹ́kẹ́ tó bá ti lọ yẹn kọ́ bí kan déédéé tiẹ̀, ó ní déédéé déédéé tiẹ̀. Ọgbọ̀nrán nínú kan náà wàá gbé fún wọn. Àbọ̀ ọmọ lọ bí tó ti rajà ọya ẹ̀rà ọ̀fẹ́ yìí tó kúrú, ọ̀fẹ́ yìí tó ga, sọ́pà kan náà wàá rà fún wọn. Déédéé ni pé kọ́ ọ̀rán ìjáàbù fún àwọn méjèèjì kó sì balẹ̀. Kọ́ wá ní kíkejì wa sọ pé ẹ ìyá alágbájá, ọ̀pá mélòó làwọn lò? Ọ̀pá mẹ́fà, torí pé àwọn ọ̀gá wọn sì tún sanra. Eléyìí ni ó kúrú yìí kò tún sanra. Òun bá lọ̀pá mẹ́rin, ó bá ní ọ̀pá méjì yóò kú, mo gbọ́dọ̀ gbà ní. Kó lè bá jẹ́ kí ni? Kó lè bá jẹ́ déédéé. Ẹ̀sìn ò sọ́ba wọn. Àwọn fẹ́yàwó kan sóko yín, bóyá oko Ọ̀ṣun ni àbí Kwara wa, ìkan wà lẹ́kọ̀ọ́ yìí, ṣé déédéé ló oúnjẹ ó jẹ? Déédéé nìkan fún ẹ́ lọ́ba yọ fẹ́ ṣe mùsàwátù ní déédéé, ṣùgbọ́n ádìlù náà ni kò ṣe ní tí ó tó kálukú wọn àti kò tó wà. Eléyìí ní inú déédéé téèyàn gbọdọ̀ kíyèsí. A ṣe déédéé ń bi ìmọ̀ sùn lọ́dọ̀ wọn náà. Mọ́mọ́ sọ fún ìyàwó tó ti fẹ́ pé ọmọ bá ọmọ rẹ dédé ọmọ rẹ lọ́mọ bá jowú, kí ni ó kù lára tiẹ̀ mọ́? Kódà kó jẹ́ 70 years kọ́sẹ̀ àfọ́mọ 20 years, ọmọ sùn déédéé lọ́dọ̀ wọn ni o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam láàrin ìyàwó ẹ̀ ó ṣe déédéé. Àná tó dàgbà bí àwọn Umu Salama, bí bintu Zainab bintu Khuzaima, bí Sauda bintu Sam'a, àwọn èèyàn àgbàlagbà ni wọ́n tó bí ìyàwó Aisha gan. Ìyàwó Aisha sì ni ọmọ kékeré náà fi wọlé. Ṣùgbọ́n Ànábì àwọn sallam oorun wọn bákan náà ni títí ìyàwó Sauda fi wá rí àti dàgbà, wọ́n wá junú ẹ̀tọ́ wọn lẹ̀. Ìtọ́ Sheikh wa ń sọ fún alẹ́ kan nìyẹn, lẹ́yìn fi tàṣà tó ṣe yẹn bá kọ́kọ́ kó mọ́ mọ́ fíìlì bákan lọ́dọ̀ tèmi jẹ́ jùdí ẹlẹ́nu ẹ̀tọ́ mi, kódà yóò tún fẹ́ràn yẹn sí ni. Ọkọ tí ò lówó lọ́wọ́ mọ́ sí lápèjúwe tí àwa ọ̀pá mo rí pé ṣe yín bákan ọlọ́dẹ ní kéèmọ́ ní tọ́rọ́kọ́bọ̀ owó oúnjẹ yẹn ṣé kí ni ẹ dínkù díẹ̀, mo rí pé ní lára kí lọ́kàn yóò ní sí jẹmọ́ yóò nífẹ̀ẹ́ rẹ̀ ni. Ìyá wa Sáúdà náà wá sọ fáwọn wípé ojú ọ̀tá àwọn tó bùn Àìṣà wọn kò jẹ́ pé wọ́n ọkọ lọ́ọ́ dìsáìdì pé nítorí pé ìyàwó kékeré ìkẹ́sẹ̀ kí ni ó ti dàgbà, ọmọ àwa ńlẹ̀ kan níjọ́ mẹ́rin, ọmọ wà ńlẹ̀ nǹkan jọ kan pẹ̀lú wújà pé ó ti dàgbà yẹn ò lọ. Àfi tó bá jẹ̀ tán ẹlẹ́, àfìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyàwó tuntun tó jọ lọ́mọge, àlejò méje lọ́dọ̀ tiẹ̀, tábà tó wá lò tán àtúmọ̀ sọ̀rọ̀ lọ déédéé bọ́ bá sì fẹ́ máa pín. Tó bá jáde lébọ̀ ní jọ́ mẹ́ta tẹ̀léra wọn, tó bá ti pé ọ̀lẹ́ máa pín, ọtí ẹ̀ lè máa pín kọ́ dandan ní kọ́ máa pín ní déédéé, àfẹ́ tó bá yọ̀ǹda tiẹ̀ fẹ́ nìkejì. So àwọn eléyìí nínú nǹkan tí a gbọ́dọ̀ gbọ́yé nípa déédéé ni.
Ọ̀rọ̀ dédé yóò ṣe pàtàkì, òun gan ló kún fá gbòógì tó de ọ̀rọ̀ káfẹ́yàwó ju ẹ̀yẹ kan lọ. Wọ́n ní ẹni tó fẹ́ fẹ́yàwó jẹ́ ọ̀kan nígbà tá ní ṣáàrìtù ní dédé, tí yóò sì ti fẹ́yàwó ṣáàrìtù yẹn ti gbọ́dọ̀ ní bóòlù yẹn ti fẹ́ mọ̀ kó fẹ́ ṣe dédé. Torí pé kọ̀ǹdíṣẹ̀ kéèyàn tó fẹ́yàwó ni kéèyàn kẹ́ wọ́n máa ṣe dédé, bóòlù lọ ṣe fẹ́ mọ̀ ọ sì tí kó wọn jọ. Èyí tó ń rò lọ́kàn yẹn tíọ́rì ní tó bá wọn ní pírátíkà tán ó lè yàtọ̀. Àwọn àfáà pé bó láti mọ̀ pé yẹn kan oní dédé dàgbà ẹ̀ ọ̀lẹ́ fẹ́yàwó kejì. Wọ́n ní àwọ̀ gálábàtò vọ́ọ̀nù. Wọ́n á wọ́n tó bá lékè ọkàn wa pé bẹ́ẹ̀ ni ṣe ń ṣe yìí, bóyá bó ṣe máa ń wùwà wọ́n bá gbéṣẹ́ fún àbí báwọn èèyàn lò àbí ẹni tó wà lẹ́nu bí ṣe ń bá lò bí ṣe ń ṣe déédé, ó dà pé ni yóò lè ṣe kíni, yóò lè ṣe déédé. Ẹgbẹ́ lọ́kàn ó bá rẹ̀ pa ẹni yìí yóò lè ṣe déédé. Ẹni náà sọ pé ẹni tó bá rẹ̀ pé òun ò ní kápá déédé, ẹ̀rí kò yà jùlẹ̀. Kì í ṣe pé ńgbà tí ó bá fẹ́ tán yóò kẹ́ àmọ́ kọ́ déédé, Ọlọ́run ṣàánú wa lọ́kọ́ ọ̀nà kọ́ tó ṣe kíni kọ́ tó fẹ́ yàwó. Náà bákan náà nínú àwọn kọ̀ǹdíṣẹ̀ tí ó tún ṣe gbòógì náà, afwan, ká tó kúrò láàrin yìí, àwọn nǹkan kan wà tí déédéé ò wọnú ẹ̀. Kí ni àwọn nǹkan yìí? Òun náà ní aljima, ìsúnmọ́ obìnrin. Ọlẹ́ wà ń lé ẹnìkan kọ́ mọ́ súnmọ́, kọ́ sí wà ń lé ẹnìkejì kọ́ sí kíni kọ́ súnmọ́ òun. Torí pé òun lè máa tọ́mọ lọ́wọ́ tó wá fẹ́ jà fún déédéé bá ń ṣe àátúmẹ́ni tí àbí wà nù nífàs sáàsúnmẹ́ni tí ń ṣe nífàs ni. Ẹnìkan lè máa ṣe háídọ̀ lọ́wọ́, ṣùgbọ́n ìṣe háídọ̀ lọ́wọ́ rẹ̀ páà ní súnmọ́ kò mí ní pé ká mọ́ fún ní ẹ̀tọ́ rẹ̀. Àwọn àfáà tó pé àlè ń sùn ìmọ̀ wà pẹ̀lú ara káfara ro rẹ̀ ní gẹ́ kó rí yàn, ìyẹn nípìnlẹ̀, kì í ṣe ká súnmọ́ rẹ̀ ni. Ìsúnmọ́ rẹ̀ lẹ́lòmíì máa ń gbọ́yé níbi ọ̀rọ̀ déédé ní òfin ṣe déédé pé ẹni yìí ó ti dàgbà àlè súnmọ́ mọ́, kí wọ́n lè táwọn lọ súnlé rẹ̀ kó máa rí ẹ kẹjọ máa rò pọ̀ kẹ́ máa fọ̀rọ̀ jómi tó rò ọ̀rọ̀, ìyẹn gan nípìnlẹ̀. Obìnrin míì ó lè rẹ̀ kẹ́ ẹ má lè súnmọ́ mọ́, tó bá sì wà lábẹ́ yẹn o, èèyàn máa fún náà lẹ́tọ̀ọ́ rẹ̀, àfi tó bá jẹ̀tọ́ yìí lẹ̀ lóko. Tó dédé wọnú bó la ṣe súnmọ́ obìnrin sí. Bákan náà a lè lò sílé ẹnìkan lọ́sàn-án, ìyẹn làbọ̀ ló pé déédéé tá à ń sọ oorun sísùn lálẹ́ ló ṣe pàtàkì. Lápèjúwe ṣe ọ ní ṣọ́ọ̀bù ń bì kan, ibẹ̀ nìyàwó yẹn náà ń gbé, bóyá olùkọ́lé òfin ṣọ́ọ̀bù síbẹ̀. Ìkejì ń gbé ọ̀nà Bàdágìrì, bóyá ọkọ́lé kejì síbẹ̀. Alùpùpù ọmọ lọ́dọ̀ méjèèjì. Ṣùgbọ́n bí tó ti ní ṣọ́ọ̀bù lọ́sàn-án, oorun lè bẹ́ẹ̀ kọ́ mọ́ lọ sùn sí ibẹ̀, kó jẹ́ pọ́dọ̀ ẹ̀kọ́ lọ sùn lálẹ́. Ṣùgbọ́n àlìmọ̀bí tù ká sùn lálẹ́ dilẹ̀ mọ́ dédé ibi tó wà nìyẹn. Bákan náà alẹ́ lọ́dún àyókù náà ẹ̀rí kádélé wọn síwájú ká tó lọ́dọ̀ ẹni tá a sùn gẹ́gẹ́ bó ṣe wà nù lànà Ànábì Muhammad sallam. Alánàbí Muhammad sallam lálẹ́ ẹjọ́ kan ó délé gbogbo ìyàwó rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ó sì súnmọ́ wọn gbogbo wọn pátá, kó tó wá padà sọ́dílé ẹni tí ó ṣe kíni tí ó sùn. Obìnrin ò lè gbé gidi náà pé ìgbà tó yẹ kọ́dọ̀ mi lẹ́sùn kí ló tẹ kọ́dọ̀ ya alágbájá. Èèyàn lè débẹ̀, kò sí tí ó burú ń bẹ̀. Bákan náà nínú àwọn kan tó jẹ́ gbòógì tó jẹ́ sábàbí àbí sharp condition tá a fi máa ń fẹ́yàwó jẹ́ ọ̀kan lọ, ó náà ní al-infaq, kéèyàn lè náwó, kéèyàn lè náwó. Torí pé ìnáwó yóò ṣe pàtàkì gan. Wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ síwájú. Ọlọ́run bá ọba alẹ́kọ́lá ní falyastafifi alladhina lam yajidu nikah, àwọn tán tí lágbára láti fẹ́yàwó káyà máa kóra wọn jánu. Nínú jánu tán kóra wọn òní tó wà nù hadith Abdullahi ibn Mas'ud tánàbí ní tí ó bá ti lágbára kó máa gbàwẹ̀ hatta yughniyahumullahu min fadli, tọ́nù ó fi rọ̀ wọ́n lọ́rọ̀. Ọ nífẹ̀ẹ́ tẹ́kọ̀ á ní àṣẹ ń béèrè fowó, àṣẹ ń béèrè fún táfi máa tọ́ wọn rárá, ní tó lè fi tọ́ wọn lọ́wọ́, ní tó lè máa ná lórí wọn. Eléyìí nínú tó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ tó gbọ́yé òun náà ni. Ẹ̀wá ara wọn tán ní ká má fẹ́ yàwó jẹyọ kan lọ nínú àwọn ọjọ́ oríṣiríṣi tán mùsùlùmí náà ń gbarun tí wọ́n ń sọ òní pé ní ìfẹ́yàwó jẹyọ kan lọ wàhálà ní máa ń bí. Ìyẹn kúnlẹ̀ Yorùbá pé ilé olórogún fìtínà ni.
Ìyàwó kan wàhálà kan, ìyàwó méjì wàhálà méjì, ìyàwó mẹ́ta wàhálà mẹ́ta, ìyàwó mẹ́rin ńkọ́ wàhálà mẹ́rin. Níbo ni ti ka eléyìí? Eléyìí ò rí bẹ́ẹ̀. Náà èyí lè fẹ́ yàwó káwọn kùdìẹ̀kùdìẹ̀ máa ṣẹlẹ̀ láàrin ara ẹni, ṣùgbọ́n sí yẹn ti wá jẹ́ hújà pé ká má ṣe kíni, ká má fẹ́ yàwó mọ́. Ìgbà náà wọn sáìtì ẹ̀sáǹpù ilé ẹnìkan, ìwò náà lè ya kíní ni, ìwò rí ilé bàbá kíní. Ìyá mi ó sọ pé à ìyá ọmọ ẹ mọ́ dánwò, ìtòrógún mi fojú mi rí. Ṣé wàá sọ pé ibi tọ́mọ ẹ ṣe rí nìyẹn? Ọ̀rọ̀ ayé ń sìn tọ́mọ ẹ ń ṣe tí wò ó ṣe ń kọ́. Ẹ ti adóníkàtì á sọ pé ó rí bẹ́ẹ̀. Ṣé àwọn apá tí Kùránì sọ àwọn apárẹ́ ni? Ẹnìkan lọ́jà kò tá ń sìn sáwà yóò kó padà lé. Á nítorí tó wọ́n ti ṣe kíni tí ó ti tà. Á lè fi gbogbo ẹnu kọ pé ilé lọ́kọláya míì tó jẹ́ ọ̀kan lọ wàhálà ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ṣé solution ni pé ká ní ká má ṣe kíni, ká má ṣe mọ́? Eléyìí ní tí ò bá mu ni. Bákan náà àwọn míì tó dúró lábẹ́ àyà pé Ọlọ́run ẹ̀yin ò lè ṣe déédéé. Ajẹ́kó yé wa pé ní déédéé tó ń sọ ń bẹ̀ wọn ò ní pé kíni, ò ní déédéé tọkàn, torí pé Ọlọ́run ní pàṣẹ nǹkan kan kó tún wá sọ pé nǹkan wọn àlágbára àti ṣe. Àtẹ̀kìlífù bímọ la yutaq mustahil, kọ́lọ̀ ńlá nǹkan kan bọ̀ alọ́ kó pàṣẹ nǹkan kan kó wá ní ṣùgbọ́n nǹkan wo ẹ̀ lágbára rẹ̀, kí wá ní ìtumọ̀ tọ́lọ̀ ń ṣe lófin fún. Ìbílẹ̀ mọ̀ pé agbára tọ́lọ̀ ń sọ kìí ṣe agbára ti kíni, agbára ti àbí déédéé tọ́lọ̀ ń sọ kìí ṣe déédéé kanáwó, déédéé tọkàn lọ́lọ́run láàlágbára. Ní ṣókí ni pé tá a bá wo àwọn kùdìẹ̀kudiẹ tó máa ń wáyé nílé lọ́kọláya tó jẹ́ ọ̀kan lọ, ó kéré sáwọn àǹfààní tí ó bí fún àwùjọ wa. Àwa nítorí pé àwọn ilé kan wọn àti ìrì tí wọ́n mánéjì dáadáa, káwá ní kíni kò sí káfẹ́yàwó jẹ́ ọ̀kan lọ mọ́. Bákan náà àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí ó yẹ ká àdírẹ́sì ẹ̀ láàrin ara wa ní káwá tún ṣe, torí pé kìí ṣe pófin yẹn òun ló ní ẹ̀rọ àfàwátà ń ṣe kíni ta kó sínú ẹ̀. Kò ní pé káfẹ́yàwó jẹ́ ọ̀kan lọ ló ní ẹ̀rọ, àwa tá à ń fẹ́ là á ṣe kíni à ń ṣe mistake yìí. Àìjọ́jì nǹkan pẹ̀lú àwọn tó ń ṣe òfin yẹn gẹ́gẹ́ la máa wò. Lágbèjúwe ń ṣe ẹlòmíì lè rẹni tó kírun tó lọ ṣàìdá wa ní ẹ̀yin náà wo ẹni tó ń kírun, ẹni tó ń kírun tó tún lo gbájú ẹ̀ tá gbèsè fún tí ó jàǹbá yàn tí ń parọ́. Ṣé rìsọ́ọ̀tì wa ni pé káwa yòókù má ṣe kíni ká má kírun mọ́? Irun kọ́ ló ní ẹ̀rọ òun là bá wí. Ẹni tó ní àwọn méjì mẹ́ta tí ò rí mánéjì òun ní àbá, kò ń ṣe pé nǹkan yẹn gẹ́gẹ́, torí pé ìṣe lófin tọ́lọ́ ń ṣe lófin ní tó jàǹfààní fún wa ni. Bákan náà nínú àwọn nǹkan tí yóò jẹ́ bí nàṣíhà fún gbogbo wa, ilé ló ṣe pàtàkì pàápàá jùlọ fáwọn ọkùnrin, oní ẹni kápáyọ̀ Ọlọ́run, kápáyọ̀ Ọlọ́run. Ọlọ́run wa laqad wassayna alladhina utul kitaba min qablikum wa iyyakum. Ọlọ́run láti ṣe nàṣíhà fún àtó ṣíwájú yín àtẹ̀yìn náà, á ní taqullaha, ẹ̀páyà Ọlọ́run. Ìwọ tó fẹ́ ṣe al-iqdam ala ta'addud, ọ̀fẹ́ fẹ́ àwọn jẹyọ̀ kan lọ, páyọ̀ Ọlọ́run. Ìwọ náà mọ́ra rẹ. Ìpáyọ̀ Ọlọ́run ṣe pàtàkì lórí gbogbo téèyàn bá ṣe. Kéèyàn ṣe nítorí tọlọ́run ni, kéèyàn má ṣe nítorí fáàrí pé ká máa ròyìn èmi náà pé mo níyàwó méjì, mo níyàwó mẹ́ta. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé ní ìṣedédé ta lóun náà lókùnfà gbòógì láàrin níbi kéèyàn fẹ́yàwó jẹyọ kan lọ yìí. Ìṣedédé yìí ọ̀dọ̀ ẹni tó fẹ́ fẹ́yàwó tó jẹyọ kan lọ. A ní àìrìn kó rí mọ́mì ni, èèyàn lè mọ́ ṣe 100%, ṣùgbọ́n ibi tó bá ṣe dé àyàn lè fún excuse pa ẹni ṣe kíni ó gbìyànjú. Dédé tá à ń sọ kò mí pé èèyàn ní mọ́ ní kùdìẹ̀kùdìẹ̀ gẹ́gẹ́ bí jọmọ nìyàn, ṣùgbọ́n kó wá wà gílẹ́ẹ̀nì káyẹn máa wò pa ẹni yóò ṣe dédé ní tí ò bá mu ni. Bákan náà Adamu taqlidi al-akharin fi dhalik, kéèyàn má máa kọ́ṣe àwọn èèyàn bíi kọ́ pé gbogbo àtàjọ ń sọ̀rẹ́ Àti fẹ́yàwó mélòó? Méjì mẹ́ta. Yẹ́mi náà kọ́ ṣe bùrọ̀ lágbájá. Ṣe tó ní ní dúkìá nìwọ ní? Kákíyèsí eléyìí o.
Bí wọ́n ṣe bí stars kan máa wọn ara wọn.
Ẹ́
Bí wọ́n ṣe bí stars kan máa wọn ara wọn.
àwọn sáà kéèyàn mọ̀ wá ara rẹ̀. Àìkọ́ṣe ń bi ẹlòmíì bí tó yẹ kó ti kọ́ṣe kọ́ ni ó ti kọ́ṣe. Brọ́dà ẹgbẹ́ ẹ̀rí ó ń gbìyànjú gbogbo rúdánilẹ́kọ̀ọ́ ìkó fi ń ṣeré òní kọ́ṣe lórí yẹn. Kìí fáwọn ẹ ṣeré, ó yẹn náfìlà àbí tìláwàtul Qur'an ká brọ́dà lágbájá ọ̀pọ̀lọpọ̀ àná ti tìláwàtul Qur'an òní kọ́ṣe. Ibi tó wà ti lágbára lọ́fẹ́ lọ kọ́ṣe. So eléyìí náà máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì. Alẹ́kọ́ṣe yẹn nígbà tí wọ́n náà bá lágbára, èmi náà ti lágbára, lágbára gan òní tó mi à tó sì rí, èmi náà ti lágbára báyìí, ọ̀lẹ́kọ́ṣe mi gbọ́n ò lágbára, má kọ́ṣe àwọn èèyàn nírú nǹkan báyìí. Pẹ́ẹ́pẹ́ gbogbo ẹsẹ̀ tiwa kọ́ máa sọ fún yàrá pé gbogbo ẹsẹ̀ tiwa náà ti fẹ́ yàwó kejì. Tí wọ́n bá ti ní nǹkan tó tó bẹ́ẹ̀ ńkọ́, eléyìí náà ṣe pàtàkì. Bákan náà, Ádámù ìrìhábì zawjati bi ta'addud, mọ́ mọ́ fi tírẹ́tì obìnrin nulẹ̀ kí ni màá kọ́ fẹ́ yàwó ilé ẹgbẹ́ pátipàti tó ń ṣe yìí. Ìyẹn pa ní ẹni pé wọ́n fẹ́ fi jẹ́ níyà. Ìyẹn lóbìnrin mí náà tó bá ti fẹ́ lọ ṣe ní tí ó gbọ́kọ́ rò lọ ní kèé sopó fi ẹ̀sìn ẹ̀ mo ti mọ ibi tẹ́ ń lọ náà tẹ́lẹ̀ ẹ̀ kàn tètè láwọn ní àti mọ tẹ́ fẹ́ ṣe. Torí pé ọtí tírẹ́tì ẹ̀ tẹ́lẹ̀ náà pé wọ́n fẹ́ ṣe kí ni, ó fẹ́ fi jẹ́ níyà ni, ọtí sọ́dọ̀gún. Tó bá ti wá ṣe kí ni kan yẹn wọ́n fi dẹ́rù bá òun náà ní lè sùn mọ́. Mo ti mọ tí mo fi dẹ́rù bá ìyàwó mi. Ìyẹn ò dáa, mọ́ sọ́dọ̀ olókùnrùn. Àwọn Yorùbá ní ojú ní kíní kan rọ́ àbí?
Lójú ni màálù rọ.
Wọ́n máa fi tírẹ́tì rẹ̀ nínú ilé pé ẹ bá fẹ́ yàwó kan lẹ gbogbo gúlégúlé ara ẹ̀ máa ṣe kíní, ara ẹ̀ máa balẹ̀. Ní tó bá ṣe tí ò dáa jẹ́ kó mọ̀ ìgbà tó bá tiẹ̀ fẹ́ ṣe gẹ̀ wọ́n náà rí pé pẹ̀lú pé wọ́n fẹ́ fi jẹun níyà. So àwọn eléyìí tó jẹ́ pàtàkì tó yẹ ká kíyèsí ni. Ẹ wá rí pàtì táwọn obìnrin àní àwa ṣe wá sí ìbẹ̀rù Ọlọ́run fojú ká bẹ̀rù Ọlọ́run gidigidi, ká bẹ̀rù Ọlọ́run, ká mọ̀ pé òfin Ọlọ́run ọba ó ní nǹkan yìí. Obìnrin mi ti sọ di kíní ẹ pé à mọ́síná gbanámú kó síná ha tẹ́lẹ̀ bá dọ́kẹ̀ èèyàn lè di kèfèrí o, torí al-istihza bi hukmillah, èèyàn ń fi ìdájọ́ Ọlọ́run ṣàwàdà lélẹ̀. Wọ́n tó wá ń ṣe lè bẹ̀rù Ọlọ́run. Ayà ètò ẹ̀ bá kà láyé obìnrin mi gan yóò ti là kà bóyá ọkàn ti lára ní ọba kà á pé fankihu ma taba lakum masna wa thulatha wa ruba. Ẹ̀rí torí pé oríṣiríṣi ní táwọn èèyàn tí wọ́n máa ń sọ lórí ọ̀rọ̀ yìí. Kápáyọ̀ Ọlọ́run, má fi àyà Ọlọ́run ṣàwàdà, wala tattakhidhu ayatillahi huzwa. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ní àìfi ṣàwàdà. Ọlọ́run innahu laqawlun fasl, Kùránì yìí òfin ní tàbí ṣàlàyé ọ̀rọ̀, wa ma huwa bil hazl. Kìí ṣe kíni, kìí ṣàwàdà o,
Màmá kò ní bá wọn, ẹ máa wọlé.
kìí ṣe àwàdà. Nàṣíà tá a ṣe fáwọn obìnrin rèé. Bákan náà nínú nàṣíà tí a tún ṣe fún wa bákan náà gẹ́gẹ́ bí àwọn obìnrin, òun náà ni pé ká gbé taglib ṣẹ̀rí àti ala awatifina, ká gbé ṣẹ̀ríà Ọlọ́run lékè ìtara tiwa àti gírọ̀ gẹ́rọ̀ ojú owú. Ẹlòmíì kò fẹ́ tiẹ̀ gbọ́pọ̀rọ̀ Ọlọ́run ọba ní owú yìí àti ìtara ó fi ń ba nǹkan jẹ́. Kódà ẹlòmíì fẹ́ lè wọlé àdúrà tọkọ rẹ̀ pé Ọlọ́run ní jẹ́ ọ̀rọ̀ owó ṣe. Subhanallah. Náà kéèyàn jọ owó kò sí tí ó burú mbẹ, kéèyàn sì nítara kò sí tó burú mbẹ, torí pé àdámọ́ ni. Brọ́dà mi náà ká mo rò pé mo lágbájá gbọ́ ẹ̀sìn yé ni àti mo pẹ́ gbẹ́sìn yé ẹ bá mo ti wọ́n ṣe ń tako sáníyà. No, ìgbẹ́sìn yẹn owú lè gbé bẹ́ẹ̀ kẹsì pé kò gbẹ́sìn yé, owú ní ṣe kíni ní ṣe àti àtìfà àti ìtara. Ìtàwọn kẹsì náà sí àfún ni pé kí ó gbé òfin ẹ̀sìn kó gbé lókè ìtara tiẹ̀. Àwọn tó ń dájà àwọn obìnrin wa lọ ní ọjọ́ iwájú náà ti jọ wúrú ẹ̀rí kọ́dà náà ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wasallam. Ṣùgbọ́n bí táà ti bú obìnrin ni pé kódà pé ní àti tara ìyá tó wú yóò gbé lékè òfin Ọlọ́run, yóò lè dídá gbogbo nǹkan rú. Ẹlòmíì fẹ́ẹ́ lè lọ ilé ológun torí irú ọ̀rọ̀ yìí. Ìgbà yẹn àwọn tí ò bá sọ̀rẹ́ tẹ́lẹ̀ yóò dọ̀rẹ́ rẹ̀, ọmọ fún mọ́ràn nítọ́tún ṣeré nítọ́tún ṣeré.
Subhanallah. Àbí gbogbo ọ̀nà lóbìnrin mi ò máa dí. Tọ́wá lọ fẹ́ fẹ́yàwó, ó lé ní kí lọ tí ní. Láti sọ pé dábàá lágbára ká fẹ́yàwó tó tọ́ bọ́tì ẹni ó wà wúra rẹ̀ pé ìgbà mo fẹ́ wọ̀ náà ní tí ń rí ìsìn kò tó ojú ní tí mo fi fẹ́ wọ̀ lọ. Nítorí lọ́dọ̀ mi tó fi wá tó gbà pé kí ni mo lè fẹ́ wọ, mo á fẹ́ fẹ́ lómi ọ ní kò sí kí ni kò tó mọ́, mo sì ti tún ní ju tí mo ní kí tó fẹ́ wọ lọ. Kí la fi wọ́n? Òkè tó bá tó wá ṣe sùúrù tó wá ní àbí káípẹ́ tó ti ní nípa mo ti wá ní tó báyìí o, obìnrin ó bá tó takò pé ẹ bá ti fẹ́ tẹ́lẹ̀ gbàtà tí yóò ń jìyà bọ̀ látijọ́ yìí, èwo làwọn ṣe ń bẹ̀ o. So ká gbé ìyànjú, ká gbé ó lè le lára díẹ̀, ṣùgbọ́n ká jẹ́ kó fi Ọlọ́run lékè. Ká má torí ẹ̀ bà nǹkan jẹ́, ẹni tó la tẹlifíṣàn mọ́lẹ̀, ẹni tó fọ́ sẹ́ẹ̀tì, nítorí kíní irọ́ nǹkan yóò sá ní bọ́ sí ni. Eléyìí ó ṣe pàtàkì. Bákan náà níparí, ká má ràn ara lọ lórí àìdá, ká máa kóra jọ. Ẹ̀rí ká kóra jọ pé àwa là ń jà fẹ́ni tí ọkọ rẹ̀ bá fẹ́ ṣe kíní fẹ́yàwó kejì. Gbogbo rẹ̀ náà la gbọ́ fún ìṣẹ̀lẹ̀ tọ́mọ kó sí lókè, ẹ̀yin ẹ gbọ́dọ̀ gbà ó, ẹ gbọ́dọ̀ gbà ó níwà ní ẹ̀ nífẹ̀ẹ́ lójú mi. Tó ẹ pé ọ̀ nífẹ̀ẹ́ lójú rẹ̀, ọjọ́ tó bá fẹ́ lọ fẹ́ tí ò bá mú ẹ lọ kò fẹ́ lójú ẹ nẹ́nu. Ṣùgbọ́n ètò wọ́ọ̀sì ni pé ẹ nífẹ̀ẹ́ lójú mi, tó bá torí ẹ̀ lé ẹkún lé ńkọ́, àwọn tó ń tiẹ̀ yẹn sáà náà máa fẹ́ ẹ, sáà náà fẹ́ fọ́kọ wọn. So kákíyèsí léyìí, àwọn obìnrin míì wọ́n máa ní ta'awunu alal ismi, wọ́n máa ran lórí ìbàjẹ́ báyìí ni. Ibẹ̀ náà mọ́ rẹ̀ sí ọ̀rẹ́ pé àwa là ń jà ìjàgbara fún kíni fọ́rọ̀ àtàdùd ẹ̀dá fẹ́fẹ́ àwọlé. Eléyìí náà tí ò bá mu ní kákíyèsí, kọ́nà bọ́ba àlekè ọlá kó ṣàánú wa. Bákan náà níparí, gbéra rẹ sípò obìnrin mi, káìpọ̀ wọn náà kọ́ lẹ̀, àbábúrò rẹ àbáǹtí rẹ ló wà nílé tí ò rẹ nífẹ̀ẹ́, ǹjẹ́ yóò dùn mọ́ wọn náà? So èèyàn máa ń gbéra ẹ̀ sípò ni pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí orí pọ̀ náà mọ tí ó ṣẹlẹ̀ lọ́la. Ẹ̀mí ẹlòmíì tó ta kóró nǹkan báyìí tó yẹ pé ó padà wá wà ń kó kóhun gan, ó ń wá kóhun ṣe ẹlẹ́ẹ̀kẹta ń bomi kò ṣe kí ni kò tí ì rí, ó wá ẹlẹ́ẹ̀kẹ́ gan kò tí ì rí. Kọ́lọ́mọ ọba àlekè ọlá kó ṣàánú wa, kó dúró tẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a fi ṣe aláǹfààní kọ́lọ́n kí ó ṣe ní òkùnfà dáadáa fún aláyà àtúlọ́jọ́ gbẹ̀dẹ̀ alikiyama. Àwọn èyí tí ó kú díẹ̀ ká tó mẹ́ kọ́lọ́mọ́sá àforíjì wa. Abẹ́nà wa subhanahu wa ta'ala fún gbogbo àwọn afá, kọ́lọ́mọ wa subhanahu wa ta'ala kó bá sanwó lẹ́sàn lóore. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum wa barakallahu fi umurikum wa ilmikum. Abẹ́lẹ́ wọn Allah subhanahu wa ta'ala fún àwọn àlùfáà wa kọ́nà bá ní sanwó lẹ́sàn lórí. Àwọn tí wọ́n ṣe lálàyé fún wa kọ́nà tó ṣe wá láǹfààní ju wọ́n ti ṣe sọ̀rọ̀. À ń rọra wa má mú ìkan kó wá fi ìkan lẹ̀ o. Torí pé àlẹ́ tó wà á délé bóyá èyí tó jọkùnrin wọ́n ti mú sáìdì tí ó máa fi tákù ìyàwó rẹ̀ lé, yìí ló wà mú dání tó máa fi tákù ìyàwó ẹ̀. Àbóbìnrin tó ló ti mú sáìdì tí tiẹ̀ náà ọdún máa fi tákù ọkọ lé. Á rí gbogbo tí wọ́n bá wa sọ yìí ó balance. Kálukú wa mú èyí tó bá jẹ́ dèdè ojúṣe tó fẹ́ fi sin lọ́wọ́ lára ẹnì kejì rẹ̀, ká fi sin lọ́wọ́ ọba lára ara wa. Àbẹ̀lẹ̀ ọba Allah subhanahu wa ta'ala kó mọ́sá ìjẹ́ kí ìgbéyàwó kálukú wa kọ́nà tó lálùbáríkà tó bó ti wáyé lọ. A sì tún rọra wa náà sóyè àwọn àmì tí wọ́n ti kóra wọn jọ tí wọ́n ní pé wọ́n ní fojú má fojú lẹ̀ fọ́kọ rẹ̀ wọ́n má jẹ́ gbé wálé o. Ògbúrú àwọn nǹkan yìí ká gbìyànjú láti jìnnà sí rẹ̀ òkọ́lọ̀ kó mọ́sẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn òṣìṣẹ́ wa tí wọ́n bá wa sọ̀rọ̀ náà, abẹ́lẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala kọ́lọ̀ ní ó bá ní ṣàlékún mímọ́ wọn. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ títí ká fẹ́ yàwó kan nípìlẹ̀ ni àbí ká fẹ́ méjì. Àmọ́ òṣìṣẹ́ wa jù wá sínú ìdà ìkó wọn àwa sọ yìí tó rọ tó tẹ̀wọ̀n àwa jùlẹ̀ àwa ni a àwọn akúkọ̀ sọ eléyìí wọ́n á ní òṣìṣẹ́ wọn ní ẹ̀yìn mú òṣìṣẹ́ wa dákẹ́. Èmi náà fẹ́ mú yìí táwọn bá mú ni o.
Ẹ ti ṣe é already.
Náà síwájú ká tó tẹ̀síwájú, alẹ́ fi sabilillah. Ìjòkó lè wà báyìí kó má láwọn ànáwó tí ó kó sínú. Àwọn tí wọ́n sì jẹ́ alábòójútó ìnáwó ìjòkó, Báńkì yẹn ti gbé òun nìyẹn. So àwọn akẹ́kọ̀ọ́ kálukú wá bá wa dá sí dáadáa ìjọ torí tọ́lọ́. Àwọn tá a bá fẹ́ bá wa gbà fi sẹ́bi láyé ẹ̀já wa gbà ìṣẹ́jú 5 péré. So àbẹ́ máa pe àwọn èèyàn pé lágbájá mú 5,000 wá, tàbí mú 10,000 wá, lukú márùn mú pé 20,000 wá, àbẹ́ máa dárúkọ èèyàn. Àwọn ọmọ tí àdárúkọ wọn náà ti mọ́ra ẹ̀ má jẹ́ pé ọ́ torí ẹ̀ bá kó tó tóbi síbẹ̀.